Àní ẹ gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ọ̀gá ògo kó wọlé. Ta ni ọba ògo yìí? Ọlọ́run olórí ogun, òun lọ́ba ògo, ọba tó ń jà láìrí. Ọlọ́run ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, agbára gbogbo ayé, ipá gbogbo ayé, Ọlọ́run tó lànà tó lòní, ọba tó ní ìbẹ̀rẹ̀ tó lòpin, ọba tí ń jẹ́ ògo fúnra rẹ̀, tí sì ń gba ògo fúnra rẹ̀ ní gbogbo. Òun lọ́ba ògo yìí. Lókọ rẹ̀ ni mo wọlé láàárọ̀ yìí síkànnì Lágelú 96.7, òkè gájòkè, ilé funfun báláwo fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn. Àjíbọ́lá Akínyẹfà ló kọ mi. Ẹ káàárọ̀ ẹ̀yin bàbá, màmá, ẹ̀gbọ́n àti àbúrò. Láàárọ̀ yìí, pẹ́pẹ́yẹ yóò tún gbé ọmọ pọ̀n lórí ètò yìí torí pé àwọn tí àjọ máa ń ṣe tí fi dùn tí gbọ́ngbọ́n fi kàn sí, tí Ọlọ́run tí sì síwájú wa, ó tún ti kó wa jọ nítàárọ̀ yìí tí a sì tún jọ ṣe bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí wa. Kọ́lá Ọládòkè àti Túndé Ọláwo ni olóòtú ètò yìí. Yes, ní àwọn nǹkan tí a gbéyẹ̀wò ní tòní, ọ̀nà mẹ́ta iná nípa tèmi yóò pín sí. Àwọn comrade wọ́n ti wà ní abala àkọ́kọ́ léyìí tí a sì gba ọ̀jọ̀gbọ́n Ọláìyá Abidin lálejò láàárọ̀ yìí látinú ẹgbẹ́ òṣèlú APC, bí Ọlọ́run ọba ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Lẹ́yìn ìgbà náà, alága ìjọba àbílẹ̀ Ẹgbẹ́dá, à ń retí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn wọn, ẹ lè pè wọ́n wípé wọ́n ti ń retí wọn ní Lágelú. Bóyá wọ́n ti dé sí ni, bóyá wọ́n sì ti wọlé agbára, n ò tí ì lè sọ, ṣùgbọ́n ẹ̀yin tí wọ́n, ẹ lè sọ fún wa wípé a ti ń retí wọn. Lẹ́yìn ìgbà náà, ẹ gbóhùn ọ̀kan pàtàkì lára àwọn tí ó jẹ́ former commissioner ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì tún ti lọ sí House of Rep lẹ́yìn tí wọ́n ti padà dé, Honourable Bọ̀sún Ọládélé. Wọ́n ń bọ̀ lórí ètò yìí láàárọ̀ yìí lágbára Ọlọ́run. Bí ó ṣe lọ rèé, kí làwọn nǹkan tá a gbé yẹ̀wò ọkúnlẹ̀ o lóríṣiríṣi, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ eléyìí ná. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní 10.413 trillion, tírílíọ̀nù 10 ó lé 4 owó Nàìjíríà ìní àti ná lórí subsidy láàrin ọdún 13 sí àsìkò yìí, 13 years, láàrin ọdún 13, in bracket, wọ́n láti ná 10.413 trillion, tírílíọ̀nù 10 ó lé. Kì í ṣẹgbẹ́ mílíọ̀nù, kì í ṣẹgbẹ́ bílíọ̀nù, tírílíọ̀nù ga, ilé olókè, ilé olókè tó ga púpọ̀ ni wọ́n ní láti ná lórí pé à ń fowó ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ kí wọ́n mọ̀ repo lọ́wọ́n bọ́ wọn, kí wọ́n mọ̀ repo lọ́wọ́n bọ́ wọn, bíi kéèyàn ó ní ewédú lẹ́yìn ìpè kó wá máa sọ pé ewédú yìí o, kí ká lè mọ ní pọ́ǹtọ̀ nínú ilé wa. Ṣé báwa la ẹ̀yìn ìkùlé wa, ṣé báwa lè ewédú wa? Nígbà ó jẹ́ wípé pọ́ọ̀tì tá a fi ṣe ewédú kò sí ní ọ̀dọ̀ wa, tẹ̀ lọ lẹ́kejì láti lọ sọ pé ẹjọ́ ẹ bá wa ṣe ewédú yìí, a ṣẹ̀ṣẹ̀ wàá tún dá padà sí ọ̀dọ̀ wa, àwa tá a lè wédú, a ṣẹ̀ wàá jẹun. Kí ló dé tá a lè ní kíchìn? Kí ló dé táwa ò lè ra gáàsì ká ra pọ́ọ̀tì ká ṣe ewédú wa fúnra wa, ká sì ká ṣe ọbẹ̀ tó dáa sí pẹ̀lú ẹja ọlọ́bọ̀kún? Ṣùgbọ́n kàkà ká ra pọ́ọ̀tì tá a tiẹ̀ ní ń ṣe la fọ́. Nígbà tó fọ tán tí wọ́n tún kó lọ ọ̀dọ̀ amọ̀kòkò pé kó tún mọ, wọ́n ní kò wá èyí tó ti fọ́ létí kó ká tó lè tún mọ́. Nàìjíríà ó lágbára fún ọ díẹ̀, ó lágbára fún ọ díẹ̀. Nàìjíríà ó ní agbára fún ọ díẹ̀. 10.413 trillion ni wọ́n ti ná lórí subsidy láàrin 13 years now. Àwọn kan wá kóra jọ, Labour Civil Society, àwọn ẹgbẹ́ Trade Union Congress náà, ìyẹn àwọn tó jẹ́ òṣìṣẹ́, wọ́n kóra wọn jọ. Wọ́n ní ibi ọ̀rọ̀ dé dúró yìí ní 2015, àwọn rántí, àwọn ò gbàgbé tí APC ń sọ fáwọn pé tí àwọn bá dórí àlééfà, wọ́n ní epo petrol yóò di ₦34 per litre, yóò di ₦34 litre.
Lépo petrol. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ débẹ̀ ní 2016, wọ́n ní wọ́n tún wá gbé epo láti ₦86.50 tí wọ́n bá, ₦86.50 tí wọ́n bá, wọ́n dẹ̀ gbé epo lọ sí ₦145 per litre, ₦145 per litre. Wọ́n ní APC dẹ̀ ń sọ fáwọn lábẹ́ ààrẹ Muhammadu Buhari ọjọ́ náà lọ́hùn-ún, wọ́n jọ ń sọ fún gbogbo wa. Ẹ̀gbọ́n tán sọ ni wọ́n ní gbogbo ń tọ́jú ọmọ subsidy, à ń fowó kúnwó epo ni, à ń fowó kówó rànwọ́ ni, gbogbo ẹ̀ làwọn ti yọ kúrò báyìí, òun kò ń repo ẹ̀ léyìí tí ò sì sí wípé kọnù kọ́ kankan mọ́ báyìí. Ọmọ Nàìjíríà, ẹ̀sìn mi kò sí wípé àtúngbépo lọ́ọ̀bì kankan tàbí àràn yín lọ́wọ́ mọ́, gbogbo ẹ̀ ti bọ́ sójú ẹ̀ báyìí. Lẹ́yìn ìgbà yẹn ló tún wá dẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n tún wá gbé epo láti ₦145 tí àwọn tó ń tà báyìí tí wọ́n ti ń tà ní 160, 161, 162. Epo petrol tẹ̀sán wípé ńgbà tẹ́ ti gbé láti ₦86.50 sí ₦145 per litre, tẹ́ ẹ ti sọ fún wa wípé kò sí owó ìrànwọ́ ń bẹ̀ mọ́, níbo la tún ti wá rí èyí tẹ́ ẹ tún fi kún yìí? Ta ló ní? Níbo lowó yẹn wà tẹ́lẹ̀? Ta ló ń parọ́ fẹ́nìkan? Tí a bá mọ ibi tí à ń lọ, yẹ ká mọ ibi tá a ti ń bọ̀. Tá a bá dẹ̀ fi ibi tá a ti ń bọ̀ lẹ̀, tá a bá mọ ibi tá a ń lọ, tá a dẹ̀ mọ bẹ̀ dáadáa, ó yẹ ká sáré tètè ká lè tètè bẹ̀. Kí ló ń jó wa lọ́wọ́ tá a fi jólẹ̀ lórílẹ̀‐èdè yìí ná? Ọ̀jọ̀gbọ́n pọ̀ láàrin wa, àwọn alákọ̀wé pọ̀ láàrin wa, wọ́n pọ̀ láàrin àwọn tó ń ṣèṣàkóso, wọ́n pọ̀ láàrin aráàlú. Ẹnìkan ò lè máa fẹ́ tanná fún wa ká sì máa gbà á ní gbogbo ìgbà. Ní tó bá ń ṣẹlẹ̀ máa jẹ́ ká mọ̀. Nọmba 2, wọ́n bi ẹnìkan lára àwọn tí ó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà léèrè ọ̀rọ̀ ní orí ẹ̀rọ móhùnmáwòrán nìkan nílùú Èkó tó gbajúgbajà, Garba Shehu. Wọ́n ní bàbá, ẹ̀rí bí nǹkan ṣe gbówó lérí gẹ́gẹ́gẹ́ ni. Para tí ó dáhùn, ó ní ẹ̀yin journalist oníròyìn, ẹ̀ bọ́ síta kẹ́ ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ̀ bọ́ síta kẹ́ ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ mọ́ kàn jókòó kẹ́ ẹ mọ́ kọ ròyìn. Ó ń tẹ́ bá dé ta, tẹ́ ẹ bá gbòǹgbòǹ sẹ́nu àwọn aráàlú, wọ́n sọ fún pé oúnjẹ ti já wálẹ̀, oúnjẹ ti já wálẹ̀, nǹkan ti ń dùn. Àwọn ò sọ pé ó ti délẹ̀ yanyan, ṣùgbọ́n ó ti ń lọlẹ̀ dòó. Garba Shehu, ẹ lọ sójú ewé kẹfà ìwé ìròyìn Saturday Tribune láàárọ̀ yìí, ẹ bá ń bẹ̀. Títí epo eléyìí tí mo kọ́kọ́ sọ yẹn, inú Vanguard ló wà lọ́jọ́ Thursday, September 10, 2020. Ìyẹn tí epo bẹtiró, gbogbo bí wọ́n ṣe ṣàlàyé fún wa wípé wọ́n ti já subsidy kúrò, ẹ̀wọ̀n ò já subsidy, gbogbo ohun tí wọ́n sọ fún wọn gbà náà lọ, gbogbo ẹ̀ pátá ni wọ́n tú síbẹ̀ ní ọjọ́ Thursday tó kọjá yìí inú Vanguard. Ṣùgbọ́n tí èyí tí wọ́n ń bi ẹni tí í ṣe ọ̀kan pàtàkì lára àwọn tó ń gbẹnusọ fún ààrẹ yẹn, tó sọ wípé oúnjẹ ti já wálẹ̀, káwọn èèyàn, káwọn oníròyìn lọ sọ́jà, kí wọ́n lọ bi wọ́n léèrè, kí wọ́n bi àwọn màmá màmá, kí wọ́n bi àwọn bàbá bàbá, kí wọ́n bi àwọn òṣìṣẹ́, oúnjẹ ti já wálẹ̀ lọ́jà, àti ń bọ́ sásìkò tí wọ́n ń kéré oko, kò sí wàhálà, kí wọ́n yé jókòó kọ̀ròyìn. Bàbá ọlọ́dún, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ àtọkùn, ẹ sì káàárọ̀ ògbó. Ẹ kọ́ láti àtàwọn báyìí náà látún báyìí.
Yes, ọba ní Jésù, ẹ kú ojúmọ́.
A kú ojúmọ́ atọ́kùn, àkáàárọ̀ gbogbo aráalé, àjíǹde ara wa ó máa jẹ́ o.
Ẹyẹ méjì báyìí nítorí, ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ wípé òye làgbáwò láàánú kí wọ́n sì fi iná. Ọ̀jọ̀gbọ́n Ọláìyá Abidin, ìgbín kakaka ẹ̀bìtì kakaka nínú òṣèlú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ olóòtú, ẹ kúṣẹ́, àmọ́ rí ń bá.
Tó yes, bàbá ọlọ́dán, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò, ọ̀dọ̀ yín ni màá ti kó láàárọ̀ yìí. Kí ló ń ṣẹlẹ̀ sí ìjọba wa lórí ọ̀rọ̀ epo rọ̀bì? Kí lẹ̀yin lérò ń ṣẹlẹ̀?
Pẹ̀lú àádá epo padà sí ₦34 per litre, bá àti ẹ̀dá padà sí 34, pẹ̀lú wípé láti 86.50 per litre sí 145 per litre, tẹ́ẹ̀dẹ̀ sọ fún wa pé kò sí subsidy mọ́, suddenly tó tún wá tún change tó ń lọ síbi 160, 162, tó ń ṣẹlẹ̀?
Ẹ ṣe etí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lórí oríṣiríṣi àrùn nǹkan ní í ṣe wá ní Nàìjíríà yìí. Ṣùgbọ́n gbà pé tepo ló béèrè lé lórí báyìí, tó bá jẹ́ pé n tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo ni, rìfánárì mẹ́rin la ní, ìkankan ò ṣiṣẹ́ mọ́. Tí ó bá padà láti ṣiṣẹ́ láti tún ṣe, ṣùgbọ́n àwọn tó yẹ kó jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ wọn ó tún ṣe. Ṣe rí bàbá wa Alhaji Muhammadu Buhari, bàbá ti ní sùúrù jù. Sùúrù nìkan kò lè ṣe gbogbo nǹkan.
Ṣé bí bàbá mójútó epo rọ̀bì báyìí?
Bàbá ni mínísítà náà tún ni.
Ẹ kí ni sùúrù bẹ̀? Téèyàn mójútó nǹkan, ẹni yẹn ló yẹ kó handle nǹkan yẹn.
Sùúrù bẹ̀. Ah, kì í ṣe Tepo là ń sọ yìí ni gbogbo nǹkan.
Àbí? A ní yàrá 10, mo sì ní yàrá kan yìí o, ẹ filẹ̀ fún mi, mi wàá mójútó.
Gbogbo nǹkan.
Èmi náà ní mọ supervise gbogbo yìí, ṣùgbọ́n yàrá kan yìí, èmi ní mọ̀ tó wà wọlé tó bá. Àbá. Ẹ tẹ́ wájú, ẹ tẹ́ wájú.
Ṣe rí, téèyàn bá máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ kan, chairman kọ̀ọ̀kan, bóyá ládùúgbò gan, àwọn èèyàn ní nǹkan mẹ́ta kan tó ṣe pàtàkì. Téèyàn bá wo aṣọ, mo ṣe wo aṣọ níṣẹ́, mo ṣe wo aṣọ níṣẹ́, àpò tí ń bẹ lára wa kó gbọ́dọ̀ pé tó mẹ́ta tàbí kó jù bẹ́ẹ̀ lọ. Èyàn ò ní wéèrè yọ̀ rà tí yọ̀ láró mọ́. Kì í ṣe pé bóyá wéèrè téèyàn bá rí òhò láàrin ìjà. Bàbá ti owó dẹ́gbẹ́ tí bàbá, gbogbo àwọn ministers pátápátá, gbogbo àwọn tí wọ́n ń darí wa Nàìjíríà, wọ́n ti ní sùúrù jù. Wọ́n máa yọ lẹ́kọ̀ọ̀kan, wọ́n máa yọ lẹ́kọ̀ọ̀kan. Bàbá ń bọ̀ tá bàbá sọ̀rọ̀ fún wọn, wọn ò ní gbọ́, wọn ò ní Ẹ ṣe mínísítà kéde owó epo.
Ṣé mínísítà ló change owó epo?
Ṣe rí, ẹnìkan ni wọ́n kéde pé kó change owó epo, ṣùgbọ́n àwọn kan ni ó ṣe pàdé rẹ̀, yóò ti lọ ibi tó yẹ kó lọ, yóò ti dé ibi tó yẹ kó dé. Ọ̀yá ìwọ lọ, ọ̀yá ìwọ lọ.
Ẹ mínísítà wo ni ká mú fún ọ̀rọ̀ epo ń sìn nígbà tó jẹ́ pé bàbá ni wọ́n, ìgbóná díẹ̀, gbogbo bó ṣe ń lọ ń bẹ̀, bàbá ń rí.
Bàbá ni mínísítà Gbogbo ṣíṣe lọ, bàbá náà ní ọjọ́ bá wà báyìí.
Tẹ́ ẹ lè sọ epo di ₦34 tẹ́ ẹ pè fún wa mọ́, tẹ́ ẹ tún wá tún gbé sókè tó di 145, tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ ti yọ subsidy tán, kí ló tún ṣẹlẹ̀?
Kílẹ̀ ń wá ń gbà náà? Wọ́n ń wá gbà náà ni wọ́n ń wá tí wọ́n bá ń wá bò, kò sí tí wò lè wí, wọ́n lè pé ₦20 làwọn dá padà. Ẹ̀yin Nàìjíríà
So ká gbà wípé tá a bá ń wá ìbò, wọ́n máa ẹgbẹ́ olóṣèlú máa parọ́ wa.
Wọ́n pẹ̀ irọ́ gidi.
Ká má gbàgbọ́ nu tí wọ́n bá sọ mọ́, àbí?
Kò sí kankan kékeré.
Nǹkan tẹ́yìn ń sọ nìyẹn.
Tó ń sọ ni pé kí wọ́n farabalẹ̀, bóyá ó ṣe é ṣe kó ẹ pé kékeré tó lè bóyá ń lọ gba náírà lè sọ wo àkùkù ní mọ̀ àní gbọ́. 2022 ní ìsìn báyìí, wọ́n lè padà sí ₦20 nítorí wọ́n mọ̀ wá bò against 2023. Tẹ́ bá tẹ̀yìn òtá bàtà tó rí tán bá wọn gbé lọ ₦300.
Ṣé ẹ̀yin gbàgbọ́ nú ẹ̀tàn ni?
Ìgbà gbàgbọ́
wípé ẹ̀tàn wà Nàìjíríà.
Aláyàláyà arọ àwọn tí wọ́n ń darí nationwide, àwọn ni wọ́n ní jù, àwọn ni wọ́n ní jù. Ṣé wàá rí bàbá wa tó lè dáa díẹ̀ sẹ́ni gbogbo àwọn tó yípo bàbá? Ah, Ọlọ́run ọba aláàánú jùlọ o, kò sí mọ̀ sọ.
Ok.
Olówó kan ò tó Àjọ máa ń ṣèpàdé, à ń kà ni, à ń kà ni, a sì ń gbọ́.
Ẹjọ́ máa ń ṣèpàdé, àbí? Ọ̀dà.
Olówó kan òtòṣì mẹ́fà, òtòṣì ti dẹ́gbẹ̀rún báyìí.
Ọba ní Jésù ṣe é lọ pẹ̀lú ọba bàbá ọlọ́dún.
Yorùbá ní ẹni tí a bá bá apá lọ́wọ́ rẹ̀, òun ló gé apá. Tí wọ́n bá máa sọ̀rọ̀, wọ́n á ní ìjọba ààrẹ Muhammadu Buhari. Wọn ò lè sọ pé ìjọba mínísítà kan tàbí kọ́ pé ìjọba adviser kan. Àwọn ń dà ìjọba ààrẹ Muhammadu Buhari ni wọ́n máa sọ. Orílẹ̀-èdè yìí bá ń dà, ẹ lè rí káwọn èèyàn pariwo mínísítà kan. Torílẹ̀-èdè bá tún kù díẹ̀ káàtó, àwọn èèyàn ní pariwo mínísítà kan o. Wọ́n á ní ní ayé ìjọba Buhari ìtí bàbá Jonathan ti ṣe sẹ́yìn, wọ́n ní nígbà ayé Jonathan, gbogbo àwọn tó ń jẹ́, kódà wọn ò ní dárúkọ vice president gan níbi tó ṣe kíní dé. Ìyẹn fi hàn pé nísìnyí situation yìí, eléyìí tí ó ti clear báyìí. Mo rántí nígbà yẹn ní year 2015 bíi 2016 dẹ̀ ni tí wọ́n increase owó epo. Wọ́n sọ fún wa ńgbà yẹn pé káwa náà wo àwọn network tó jẹ́ ti ẹ̀rọ alágbèéká káàkiri, gẹ́gẹ́ bí mi ò fẹ́ máa dárúkọ gẹ́gẹ́ bí ìpolówó.
Àwọn tí ẹ̀rọ gàsí mi.
Ẹ̀rọ gàsímílétí tà ń lò pé ká wò ó, Pé ńgbà tí wọ́n fẹ́ gbé line wọn jáde nígbà náà, owó wọn wọ́n gègé, pé ṣùgbọ́n nígbà tó yá tó ní kálukú ti pọ̀, owó yẹn wálẹ̀, ó já wálẹ̀.
Ni iye tá à ń ra line lásán àti ra line 50,000 yìí.
Múrí 5 báyìí.
Sí ₦100 ọ̀fẹ́ tí
Kódà wọ́n tẹ̀ tí ń fún wọn bá wọ́n ti ń fún yàn báyìí sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ bẹ́ẹ̀ pé nígbà yẹn pé epo táwọn fẹ́ sọ di ₦145 nígbà yẹn, pé ẹ ń ṣe ló máa dàbí ìgbà tí ẹ ẹ ńgbà- bí ìgbà tí line já wálẹ̀ lówó epo máa padà já wálẹ̀. Ìyẹn náà fi tán àwa máa nígbà yẹn o, gbogbo epo yẹn máa já wálẹ̀ débi pé oníkálukú máa máa tà á níye tó wù á, wá di pọ́ńtọ́ nígbà náà.
Yóò di pọ́ńtọ̀.
Ní ó di pọ́ńtọ̀ nígbà náà. Ló jẹ́ kọ́ ọmọ Nàìjíríà ká farabalẹ̀ pé ah, nǹkan táwọn eléyìí sọ yìí o, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, tòótọ́, torí pé a ti rí pé line lọ sókè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tòótọ́, line ọ̀rọ̀ ẹ̀rọ gàsímílẹ́sí ó lọ sókè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tòótọ́, ó sì já wálẹ̀ ní tòótọ́. Ìyẹn làwa ti rò náà pé definitely owó epo náà ń bọ̀ wá já wálẹ̀, láì mọ̀ pé ń ṣe ni wọ́n ń tàn wá jẹ. Owó epo wá sókè, tẹ́ bá rántí nígbà náà, oúnjẹ wá sókè, gbogbo kan wọ́n, gbogbo ohun tó wá sókè kò lọ lè dòní, ńṣe ló tún lọ sókè sí.
Ṣé ẹ gbàgbọ́ nínú pé oúnjẹ nígboro báyìí tí bàbá wa Garba Shehu tí wọ́n sọ, wọ́n ní àwa journalist pé àbọ̀ sí gbòòrò ni, pé ohun ìrẹsì ní búrẹ́dì ní nǹkan ti já wálẹ̀.
Shehu. Shehu.
Irọ́ funfun, irọ́ funfun tó wọ ṣẹ́ẹ̀tì, irọ́ funfun tó wọ bùbá tó tún dá agbádá ní bàbá Garba Shehu ń pa. Ẹ má jà tọ́ra wa o.
Àìpá àgbàlá àwọn ẹ̀.
Ṣẹ́rí, ẹ já sọ reality fúnra wa.
Kẹ̀kẹ́.
Mẹ̀kúnnù ń gbogbo wa. Àwọn ò jáde ọ̀rajà, àwọn ò jáde toró lóṣèlú.
Tó interview wọn gan sọ wípé nǹkan tẹ̀ sọ yìí ó yàtọ̀ sí ti ń ṣẹlẹ̀ ń gbòòrò.
Toró lóṣèlú là Olóṣèlú làwọn ṣẹ̀gbọ́n, olóṣèlú làwọn.
Irọ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ táwọn ń jẹ, wọ́n ń pèsè ẹ̀ fún wọn nílé ìjọba ni.
Ṣé wọn ọlọ́mọdé àrà padà sí wọn wà lè bọ́ ọjà wọn ra?
Wọn ò lè bọ́jà, ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù là ń bọ́jà tá à ń rí ìrẹsì ₦1,000, 1,001, bí wọ́n ṣe ń tà á sí yìí nìyẹn.
Abọ́ ni o.
Ní odidi báàgì.
Kí wọ́n dẹ̀ tó dé bẹ́ẹ̀ no Abọ́ ẹyọ kan, abọ́ ẹyọ kan.
Odidi báàgì ₦1,000.
Abọ́ ni o.
Kó dẹ̀ tó di pé wọ́n dé ìjọba ńgbà náà, 8,000 plus ni wọ́n ń ta odidi báàgì ráìsì. Gbogbo àwọn aráalé ló ń gbọ́ mi lónìí nísìnyí.
20 báyìí.
Oníkàlùkù mọ̀ nísìnyí ẹni 20 something going to 30,000 ní báyìí. Ẹ lọ wọ́ọ̀dì ń ta going to 30,000 ní báàgì ìrẹsì kan, ẹ dẹ̀ ní.
Báàgì ráìsì kan. Báàgì ẹyọ kan sì ó túmọ̀ sí pé ó rà bíi mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, ìṣe lẹ sọ fún wa nígbà tẹ́ ń polongo, ẹni ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ nígbà tẹ lórí tán, ẹlẹ́ẹ̀fẹ́ máa gbin ráìsì, ẹlẹ́ẹ̀fẹ́ tẹ́ ẹ bá ti gbin ráìsì tán o, ẹ gbogbo já wálẹ̀ o. Ẹ gbin ráìsì ọ̀hún àti ti local àti ti òkè ọ̀hún, ti local gan tiẹ̀ tí wọ́n fẹ́ wọ́n ju ti àwọn tí à ń kó wọ Nàìjíríà nígbà kan tẹ́ ẹ ní kán dá dúró. Gbogbo ẹ̀ wá wọ́n, oúnjẹ wá wọ́n.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé tí Garba Shehu sọ yìí, ẹ̀yin takò àbí?
Mo takò.
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
Mo takò gidigidi, nítorí pé àwọn làlọ́ àwọn oúnjẹ. Ẹ jẹ́ fi kan ṣàpẹẹrẹ. Ẹnìkan dé láti ilẹ̀ Amẹ́ríkà nígbà kan, ó ní tóun bá mú $5 dání tóun fẹ́ ro oúnjẹ, òun máa ra oúnjẹ tí ilé máa kún ni. Ó ní tóun bá níṣẹ́ lọ́hùn, ó ní wàá jẹun wàá yó. Ó lóúnjẹ òun ṣe problem wọn. Oúnjẹ tó yẹ kó so mẹ̀kúnnù pọ̀, tó yẹ kó wálẹ̀ jù.
Pẹ̀lú yìí, kọ́kọ́rọ́ ilé tá a fẹ́ kó lé ọ yìí, ó ṣe é ní ọ̀nà tí a gbà wípé ọ̀páyà Ọlọ́run ńlọ jẹ́ kó kọ́kọ́rọ́ lé Ọlọ́run, tí wọ́n náà sì dùn wájú wa pé bí adájọ́ ṣe ń bá ọ sọ tó ń sọ, ìwọ náà ń sọ tẹ̀ ẹ́ lé wọn pé ó ṣe pẹ̀lú ìpáyà Ọlọ́run. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó wá jẹ́ wípé àwọn nǹkan tá a fẹ́ máa jẹ, tá a fẹ́ máa mu, àìrà wọn ọwọ́ àdìpọ̀ gbowó lérí gègègè? Àwọn búrẹ́dì pera wọn làwọn dà fọjọ́ 3. Kí ló dé? Wọ́n ní
Bẹ́ẹ̀ni.
Àwọn alálumíníọ̀n tí wọ́n ń ṣe alumíníọ̀nù lé ń ta irinṣẹ́ fáwọn tó ń ta nǹkan táwọn ń lò fáwọn, èyí ṣe ló ń wẹ̀ rí, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé rẹsì ní ká sọ? Olówó ló ń jẹ rẹsì.
Ẹ̀wà.
Àbí nígbà tó jẹ́ pé wọ́n ń ta gàrí ní close to ₦300, tí wọ́n ń ta rice ₦1,000, 1,000 plus, ṣé kìí sọ olówó ni ó jẹ rẹsì bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ní o.
Bẹ́ẹ̀ni.
Ní o.
Ẹ̀wà ń lọ bí ₦600 ń tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, ọ̀jọ̀gbọ́n Ọláìyá Abidin, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kú iṣẹ́, olóòtú.
Ẹ jẹ́ àti bí orí epo rọ̀bì tí wọ́n sọ fún wa wípé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, láti ₦145 tani kò sí nǹkan kan mọ́, ṣùgbọ́n tí nǹkan kan tún wá dé báyìí níbi tá a bá dé yìí, ẹgbẹ́ yín ni, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n pè yín sí ìpàdé kan ní Aso Rock lórí ọ̀rọ̀ epo petrol yìí nígbà kan. Ẹ jẹ́ á kó láti bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣe rí ọ̀rọ̀ subsidy, wọ́n fi ń jalè ìjọba àti aráàlú ni. Ìjọba dẹ̀ ti mọ̀ láti 20 ìní ìjọba ló ti hàn sí ìjọba, torí pé ẹni tó jẹ́ gómìnà Central Bank, Sanusi Lamido Sanusi, nígbà náà lọ́hùn, ó ní òun ṣe àkíyèsí pé ọ̀nà àti tú aráàlú àti kó owó ìlú láti kó jẹ ìní ọ̀rọ̀ epo rọ̀bì tí àwọn èèyàn sọ pé wọ́n ń gbé wá sínú ìlú tí wọ́n ń gba subsidy lé lórí, ìpè kíjọba kí wọ́n jẹ́ kí wọ́n yọ owó èlé tí ìjọba ń fún àwọn èèyàn wọ̀nyí, kan yọ kúrò lórí owó epo, kán jẹ́ kó ń kálukú bá pé, kó ń kálukú sì ta epo ní iye tó bá pé. Ìjọba Jonathan tó wà lórí àlééfà nígbà náà, wọ́n pe gbogbo àwa tí a jẹ́ ìkàn ìkàn ní orílẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Mo láǹfààní láti wà nínú àwọn tí wọ́n pè láti lọ represent ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Aso Rock. That was 2012. And Sanusi bá wa sọ̀rọ̀, Okonjo-Iweala bá wa sọ̀rọ̀, governor, president gangan bá wa sọ̀rọ̀ láti pé bóyá kí àwọn gba ìkúnlọ́wọ́ àwa tí a jẹ́ ìkàn nínú ìlú láti ṣe ẹmọ nìṣó fún ètò tí wọ́n gbé lọ́wọ́ níjọ́ náà lọ́hùn. Lóòótọ́ àti lódodo làwa náà rí wípé kí wọ́n yọ owó èlé kúrò lórí, ṣùgbọ́n nǹkan kan bẹ tí ìjọba Jonathan tí ò ní ní ọjọ́ náà lọ́hùn tó jẹ́ kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ó tako ètò yẹn. Ó ní tí à ń pè ní àgbẹ̀mílé, trust. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ aṣáájú àwọn ìkàn ìkàn ní láti orílẹ̀-èdè Nàìjíríà àti
Ẹ wá láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Tá a wá láti ìpínlẹ̀ àgbọ̀ lórí pé tí wọ́n bá yọ owó epo yẹn, wọ́n ò fi ṣe àǹfààní tí wọ́n ní wọ́n gbé jáde. Wọ́n fún wa níwèé green báyìí, wọ́n fún wa níwèé tí wọ́n ṣàlàyé gbogbo tí wọ́n fi owó ń ṣe.
Pé táwọn bá yọ gbogbo owó ìrànwọ́ yẹn tán pátápátá,
Tá a bá yọ owó ràn, àwọn ò lè fowó yẹn ṣe àǹfààní fún ìlú.
ìlú.
Ṣùgbọ́n nígbà tá a wò yí pé àǹfààní kan tí ìlú ń jẹ ilé ọ̀lọ́rọ̀ owó epo yìí, tí a bá yẹ fọwọ́ lé owó epo, ó máa cause inflation, ó máa gbé gbogbo nǹkan sí òkè.
Yóò dùn gbówó lérí gegege.
Èyí tí a fi gbà níjọ́ náà lọ́nu. Ṣùgbọ́n àgbà o àgbà o, ìjọba padà fowó yẹn kún.
Ṣùgbọ́n tí ń ṣẹlẹ̀ kò kúrò nílùú, torí pé jìbìtì ni wọ́n ń fi owó èlé yẹn ṣe. Ní tí ìjọba Buhari ṣe nígbà tó dé, ohun tó ń ṣe ni pé ó gbé à ń gbé epo wá látòkè òkun, ó gbé kúrò lọ́dọ̀ àwọn aládàáni, ó wá gbé sí abẹ́ NNPC. Ṣùgbọ́n olè tí wọ́n ń fi jà, tí ó jẹ́ olè taládàáni yẹn níjọ́ náà lọ́hùn, àwọn NNPC náà ò folè yẹn lẹ̀. Àwọn èèyàn tí wọ́n tún jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń gbowó oṣù wọn lọ́wọ́ ìjọba,
Àwọn tọ́wọ́ wọn ò mọ̀ ọ wà ń bẹ̀.
Àwọn náà tó wá kóra wọn síbẹ̀, àwọn náà tó wá ń ṣe ẹ̀, wọ́n wá change orúkọ rẹ̀. Ẹ rí i pé wọ́n ní àdàpé olè.
Níjọmọ mi fẹ́
Wọ́n ní wọ́n pè ọmọ yẹn ń fẹ́ wọ́. Ẹni wọ́n wá rí pé àwọn ò ní san subsidy fún àwọn aládàáni tí wọ́n ń gbé epo wá mọ́, wípé ìjọba ní gbé epo wá fúnra. Ìtí ọba wa lé nígbà tí wọ́n bá gbé epo fún àwọn tí wọ́n ta epo, àwọn tí wọ́n gbé àwọn láti ta epo, pé òkè wọ́n lè ràn yín lọ́wọ́. Padà sí pé option of tó wà lórí ẹnujọ́ mẹ́ta yìí àti NNPC ní o kò sí tí kúrò níbi à ń pé iye báyìí ni. Ó kálukú lè decide iye tó fẹ́ rà.
Pé jẹ́
Fún
Kí ló ń ṣe ọ̀jọ̀ wọn? Kí ló ń ṣe ẹkùn wa tí ò ṣiṣẹ́?
Wọ́n sì ní wọ́n máa ṣe.
Jẹ́ pé Dangote òun ó dẹ̀ ń gbé ẹkù tiẹ̀ kalẹ̀ ẹ lọ, ó dẹ̀ fẹ́ parí tán lọ. Nàìjíríà.
Ṣe orílẹ̀-èdè Nàìjíríà kù wá, orílẹ̀-èdè Nàìjíríà, àwa èèyàn orílẹ̀-èdè Nàìjíríà di bárakú.
Púpọ̀.
Corruption àbí
Àdá ẹ máa dà pé.
Wọnú ẹ̀jẹ̀.
Jẹ́.
Ìfọpo wa yẹn ní tó ń bẹ́ẹ̀ tí ìjọba bí Buhari ṣe sọ pé òun ó tún ilé ìfọpo ṣe, tí ọba jẹ́ pé wọ́n fi ọgbọ́n ṣe ni, tí wọ́n ti ń pé wọ́n fẹ́ tún ètò tí wà ń bẹ̀ ṣe, wọ́n wà á ilẹ̀ simultaneous wípé àwọn èèyàn tí wọn ò jẹ́ ara wa tí wọ́n bá wà tí wọ́n wá fi dá
Ilé ìfọpo mi.
Ilé nígbà táwọn tí wọ́n ti wà alternative àwọn àkọ́kọ́ kó lọ sí òkè òkun ẹ̀ wá bá wa, wọ́n sẹ̀ wá máa ta ọ̀nà kan níye tá a ta epo.
Ọ́ìlì.
Ọ́ìlì sí aeroplane.
Aeroplane.
Oríṣiríṣi àwọn kan bí Wàá fọ̀ sọ́nà mẹ́fà.
Pẹtiró.
Àwọn ṣẹ̀ṣẹ̀ wàá ta ìkọ̀ọ̀kan padà fún àwọn iye ata wọn lórí. Buhari wọn gbà fún ìjọba. Ìjọba ṣàṣeyọ gbogbo àná ní wí.
Mọ̀.
Ó mójú. Òkè ọ̀nà mẹ́fà wọ́n sẹ̀ wá máa ní.
Kí ni ìjọba ẹkú ṣiṣẹ́? Ọgbọ́n àdá tó bá jẹ́ ìjọba tó wà lórí àlẹ́ níbi yìí.
Ibi tó dé dúró àwọn wọn. Tí wọ́n ní experience.
Ìdí ẹkù yẹn mú.
Tí wọ́n
Kóso ìdí ẹkù yẹn
tí wọ́n ní experience.
Tó bàjẹ́ tí wọ́n ṣàkóso.
Experience kọ́ bá.
Mẹ́wàá gan wọ́n dé sùn báyìí la tún ṣe.
Wọ́n kó wọn kó ń bẹ̀. Ṣé ti kẹ̀tẹ̀ kó àwọn ṣé rí ṣé wọ́n bá tún kó wọn kó ń bẹ̀, wọ́n kó àwọn èèyàn wá síbẹ̀. Any problem kí wọ́n wá àwọn èèyàn.
Bí ẹ̀ pa tó.
Ẹ ẹ wo ẹ dákun, Ẹ bá lọ ẹ̀kẹta.
sáà sọ lóko ẹrú ẹlẹ́ẹ̀kejì.
Rélùwé nísìnyí, àwọn oníṣe.
China ni.
Àwọn China ní í ṣe.
Kan ní o.
Rélùwé ó wà nínú iṣẹ́ tó jẹ́ pé ní ayé ìjọ́un, téèyàn bá ṣiṣẹ́ ní báńkì, tó bá ń ṣiṣẹ́ ní rélùwé, èèyàn pàtàkì ní lágbègbè tó bá wà. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi àwọn ọmọ èèyàn wá síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ nísìnyí rélùwé tí ń ṣiṣẹ́ nísìnyí, àwọn China wọn kó wá. Tó wá jẹ́ pé Netherlands wọ́n sì lọ kó èèyàn wá tí ó bá wa tún ìfọwọ́sí wọn lọ kó wọn wá o. Tó wá jẹ́ Amẹ́ríkà wọ́n ti kó wọn wá, wọ́n kó wọn wá. Ṣé ẹ rí àwọn èèyàn tiwa tí ń bẹ tí wọ́n tún ṣe 640 billion ni wọ́n ti nánú ọdún wípé wọ́n tún ilé ìfọpo ṣe, kò fọ́ nǹkan kan, kò fọ́ nǹkan 1 million.
Bọ́yá ọ́ìlì ọmọ tó yẹnu tí tí
So that is As long as
tán.
Ọmọ Ọmọ ṣe.
a lè máa ṣe nǹkan kan lọ́nà kan náà, ká máa retí èsì míì. Ẹ báwọn iná ti wà bẹ́ẹ̀ ọdún 5 ní wọ́n pé wọn ò tún ilé ìfọpo ṣe, wọ́n ò sì tún ṣe, ọyẹ wọn kún ọ̀pọ̀ mbẹ̀.
Ẹ já dójú ọjà, bá a bá padà dé àsìkò òpó lẹ̀ fún ẹ̀yin aráalé láti dá sí.
Orílẹ̀-èdè yìí ń pààyàn.
Albasit aláṣẹ àti olùdarí Bàbá Balógun Ìbàrùbá a máa sọ fún yín láfíà láàfin lò bí nǹkan ò bá ti rí tọ́jú ara lókù. Àyẹ̀wò àgọ́ ara pẹ̀lú irinṣẹ́ lóhun àkọ́kọ́ tẹ́ jẹ́ àǹfààní ẹ̀ ní Albasit International Alternative Therapy. Lọ́nà fún ìwádìí fi hàn pé à ń kó ipa tó pọ̀ ńbẹ̀ ní àtẹ̀gbọ́ ṣì ń jẹ́. Nítorí náà, wá fún àyẹ̀wò ní Albasit International Alternative Therapy. Ọ́fíìsì wọn wà ní Yanzebian Shopping Plaza, opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bá Adédìbú ní Mọ̀lété, Ìbàdàn. Ẹ̀ka aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Albasit International Alternative Therapy, Bàbá Balógun Ìbàrùbá, 09031675555, 09031675555. Àlàáfíà wa ò ní di fíafíà.
Ọ̀rọ̀ COVID-19 di òdúlàgbà, orílẹ̀-èdè tó sì ti gòkè àti parí gbogbo kí nǹkan padà bọ̀ sípò lórílẹ̀-èdè wọn. Àwọn ilé aṣojú fún orílẹ̀-èdè Canada, Australia àti New Zealand ò ní pẹ́ máa fún àwọn èèyàn ní visa. Àwọn tó bá sì tètè gbégbèsè báyìí yóò ní àǹfààní ju àwọn tó bá dúró di àsìkò tí ohun gbogbo yóò di wọ́lùkọ̀ọ̀lù lọ. Ohun gbogbo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìlànà tuntun yóò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹ̀lú. Jonathan King Limited ti ṣetán gẹ́gẹ́ bí ìṣe wọn láti ṣe ìrànwọ́ fún ọ̀kẹ́ àìmọye ọmọ orílẹ̀-èdè yìí láti jẹ́ kí èròǹgbà wọn di mímúṣẹ láti gbé tàbí ṣiṣẹ́ lórílẹ̀-èdè Canada, Australia àti New Zealand. Ìrírí Jonathan King Limited tó ti lé ní ọdún 25 gẹ́gẹ́ bí agbaninímọ̀ràn bá ti rìnrìn àjò káàkiri àgbáyé ní Jonathan King Limited fi ń ṣèrànwọ́ fún ọ̀kẹ́ àìmọye ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n lè rìn lọ́nà tó tọ́ láti rí visa gbà. Tara ṣàṣà gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Jonathan King Limited, Àjàkínní àti Ìkẹfà, Cocoa House, Ìbàdàn. Ọjọ́ 29 oṣù kẹsàn-án ní ìforúkọsílẹ̀ yóò wá sópin o.
Iléeṣẹ́ Infinity Estate ò yẹ kúrò lórí àfojúsùn. À ń talẹ̀ ìfọ̀kànbalẹ̀ sọ́nidonílé lórí. Ìdí nìyí tá a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn tó ti rà lára lẹ̀ wa. Kò tán síbẹ̀, ilẹ̀ tuntun tí iléeṣẹ́ Infinity Estate ń pe gbogbo ènìyàn tó ń jàǹkà àti donílẹ̀ donílé lórí lanta báyìí.
Yìí lọ́wọ́ tí ò sanra, ìyẹn Infinity Estate Phase 2 tó wà ní Yànnẹ́fọ̀n, Kílà bus stop, nìbàdàn Abẹ́òkúta Expressway. ₦85,000 ní per plot pẹ̀lú 45,000 owó document ẹ̀. Àyè gbé tán àti sọ́díẹ̀díẹ̀ wà lára ṣàṣà kọ́ lọ ti àǹfààní lágbàlẹ̀ lẹ́yìn. Infinity Estate Phase 2 là ń sọ nípa ẹ̀, 85K per plot pẹ̀lú 45K owó document ẹ̀ ní Yànnẹ́fọ̀n, Kílà bus stop. Ra éka kan, gba plọ́ọ̀tì kan sí lọ́fẹ̀ẹ́. Bákan náà lálílẹ̀ káàkiri nìbàdàn, Èkó àti l'Abẹ́òkúta. Ó yára báyìí, ọ́fíìsì Infinity Estate wà nílé epo Agape Energy, Lápáta, Ìbàdàn. Telephone 081 222 911 45. Ẹ̀tún gbọ́, 081 222 911 45.
Ìbádákẹ́ tara ẹ̀ abádákẹ́, ọ̀rẹ́ mi, bá ìsàn láàyè o. FM International tí ó tọ́lọ́.
Yemkem International dúró lóòrèkóòrè níṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ń wáyé lórí kòmúdé ewé àtẹ̀gbò láti fi pèrò oògùn ìbílẹ̀ tó ṣe é kojú àìsàn tàbí àrùn tó ń bá nira. Lásìkò yìí tó tún wá di pé ká mójútó àlàáfíà ara wa dáadáa, ká má bora wa, ká má bàa wa bora wa pa. Iléeṣẹ́ Yemkem International tó ti ṣàgbékalẹ̀ ẹ̀dínwó lórí àwọn oògùn wa gbogbo léyìí tó kù kí ọdún yìí ó parí. Ní DSS promo bẹ̀rẹ̀ látọjọ́ Ajé Monday, ọjọ́ 29 oṣù kẹfà, June 29, títí wọ Wednesday, 30 oṣù kẹsàn-án, September 30 ọdún yìí tí yóò wá sópin. Ẹ tara ṣàṣà wá jìfà ìdínwó yìí lọ́fíìsì wa wà ní nọ́mbà 20 Ọ̀yọ́ Road, second floor, Treasure Building, àdójúkọ station, Sango, Ìbàdàn. Telephone 08037270753. Email yemkemgroup@gmail.com. Yemkem International ní ká mójútó àlàáfíà ara wa ṣe iyebíye, a ò ní fàìsàn ló gbà.
It takes a daring heart to attain an unprecedented level of success. This time around, you can succeed and be celebrated if you believe you can. Oh yes, your dream as an individual or a family to relocate to the United Kingdom can be realized. That is why you're enjoined to pitch your tent with a reliable, trustworthy travel logistics organization to achieve success without tear. Hurry now and visit Wisdom Based Integrated Resources Limited at number 23 Ekiti Street, Old Bodija, Ibadan. Or better still, call 080-3472-3299 or 081 1207 0080. Your UK dream in January 2021 is possible if you start the process now. Stagnation is a disease. Act fast. Act now.
Ó dé, ohun tá à ń wí ó dé.
Àdé, èwo la tún rí gbọ́ o? Mo mọ̀ wípé a kì í gbọ́ irú yìí lẹ́nu yín lọ́fẹ̀ẹ́.
Dádì Adé, ìròyìn ayọ̀ ni mo mú wá fún àwọn ará agbègbè Challenge, Mọ̀lété, Oríta, New Garage, Sanyo, Sọ́kà, pàjùlọ Fẹ́lẹ́lẹ̀, pé ilé ìtajà Living Proof Supermarket tún ti kalẹ̀ gbà sí Fẹ́lẹ́lẹ̀ báyìí o.
Ìrọ̀ o, ṣé Living Proof Bakery and Supermarket kan náà tá ti ra oúnjẹ, ọtí ẹlẹ́rìndòdò, ìpara, toiletries ní manufacturers price ní kọ́ni?
Bẹ́ẹ̀ni o, ẹ̀ ti já sí i. Ìrọ̀rùn gbáà ní shopping bá dé báyìí o. Ẹ̀yin tẹ̀ tí ẹ̀ kì í fi sardine bread Living Proof ṣeré rárá. Ọmọ fẹlifẹli lẹ́wọ̀n máa jẹ gbogbo bread wọn torí baking machines wọn dúró sẹpẹ́ ní gbogbo outlet wọn ni. Ẹ ò tí ì gbọ́ o. Ṣé rí oúnjẹ tí ẹ fi ṣe lunch last week yẹn, Living Proof Eatery ni mo ti rà á. Nítorí náà, ibẹ̀ ni mo gbé wa lọ fún dinner lọ́la o.
Mo jẹ́rìí ẹ, ìyàwó mi.
Bẹ́ẹ̀ni, èmi ò ní gbogbo kíní kan price mọ́. Manufacturer price ní Living Proof Supermarket ń ta gbogbo nǹkan tí wọn o. Living Proof Bakery and Supermarket wà ní ìdojúkọ ilé epo Mẹ́nà, lọ́nà Ológun Ẹrú ní Ẹlẹ́yẹlé, àti Living Proof Bakery and Supermarket tí a ṣẹ̀ṣẹ̀ ṣe ní ìjà Pinnacle tẹ́lẹ̀, lójú ọ̀nà Challenge, Ìdí Odò sí Fẹ́lẹ́lẹ̀, Ìbàdàn. Fún àlàyé, ẹ pè 08035457120 tàbí 08154664418.
Bó ṣe ń lọ. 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 Òṣèlú Nàìjíríà, ẹ̀jẹ̀ tẹ̀jẹ̀, èwo lẹ ṣe pàtàkì nìyí, ẹ̀tẹ́ ló máa mú wá o. Ibi ẹ bá wà ìyá yìí ti tó gẹ́ o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Bó ṣe ń lọ là ń tẹ̀lé níkànnì Lágẹ̀lú 96.7, òkè gàjòkè, ilé funfun bala fẹ́lẹ̀lẹ́ ńlú Ìbàdàn. Ẹ̀yin èèyàn wa lórí Facebook, ẹ tẹ̀lé wa Lágẹ̀lú 967, Lágẹ̀lú 967. Ẹ follow ẹ̀, gbogbo bó ṣe ń lọ agbára lẹ́ẹ̀mọ̀ wò lọ́dọ̀ yín ketekete. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ là ń rí o. Ẹ kú iṣẹ́ takuntakun, ojú kò ní tì yín fún ọ̀pọ̀ tí máa rí wò ní orí ẹ̀rọ wọn. Yes, mo ti ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin aráalé láti pè wọlé. Wọ́n ní nǹkan dẹ̀ẹ́dẹ̀rùn, nǹkan ti lẹ́ẹ̀sì.
tí wọ́n ti kó dé báyìí sọ́jà pé ti ń ra nǹkan ló ní gbẹdẹmukẹ. Jẹ́ kí ìjọba kó mọ̀ bó ṣe rí láàrin ìlú, ká tiẹ̀ ṣe ojú òpó sílẹ̀. Nọ́mbà wa kò yí padà. Ẹ lè +23470188701 151. Lẹ́ẹ̀kan sí, +234718870 151. Yes, nọ́mbà yẹn tàbí èké rẹ̀ lẹ́fi lè pè wá. Hello.
Ṣe káàárọ̀.
Orúkọ?
Mi ni Oúnjẹ kan kò lẹ́sìn o. Bí tí bàbá fi ń sọ̀rọ̀ kẹ́yìn lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ lóòótọ́ ìgbàdá gbé tí ó tún rí fún àwọn China sí tí bó bẹ̀rẹ̀ ṣe àwọn ará wa, àwọn èèyàn dúdú àríṣe nǹkan kan abẹ́yẹn kọ́ láti yọrí rí. Kí ló dé nígbà tí wọ́n fún pàdọ̀ ṣàṣeyọrí nílẹ̀ wa? Ìyà ń jẹ àwa mẹ̀kú, ìyà ń jẹ wá gan.
Ojú òní tì í ṣe rí. Mo fẹ́ gba ìpè bíi 5 sí 10 ká tiẹ̀ ká wùyẹ́ wò síra wọn, ká ṣe bí ẹn pé wọ́n ń dìbò wípé sóúnjẹ ti lẹ́ẹ̀sì àbóúnjẹ wọn ṣe láàrin àwọn 10, kíjọba lè mọ ibi tí odò pé. Number one, ó ní nǹkan ò tí ì dẹrùn. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sá, ọkọ yín?
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín sá?
Honourable Ṣẹ́gun Àjànàkú ló ń sọ̀rọ̀ o.
Ah, àwọn honourable wa nípínlẹ̀ Ọ̀yọ́ rí o tẹ́lẹ̀, àwọn ni wọ́n parí ìpínlẹ̀ Ọ̀yọ́, ara àwọn APC ìgbín kakaka rèé o. Ọ̀yà ń gbọ́ yín o, bàbá.
Mo follow program yẹn, pàápàá jùlọ ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn. Ọlọ́run ní balàkàyè wọn jẹ́. Torí tẹ bá ń gbé àwọn èèyàn wá sí rédíò, kì í ṣe pé ká wá pariwo nìkan, bẹ̀tẹ̀ ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá.
Àmín, ọ̀jọ̀gbọ́n.
Tẹ bá wo problem ta ní nípa ọ̀rọ̀ refinery wa, òun náà ti sọ. Àwọn èèyàn wa, ẹni pé gbogbo bàbá ìjọba wa ní rédíò, àmọ́ attitude àwọn èèyàn wa ò dáa. Bí a lè máa blame ìjọba, bẹ̀tẹ̀ àwọn tó jẹ́ lọ́gàá lọ́gàá níbi iṣẹ́ tó jẹ́ káwọn èèyàn ti dín ọ̀hún ṣe dáadáa bẹ́ẹ̀ gbé bílíọ̀nù lọ́nà bílíọ̀nù fún refinery láti ṣiṣẹ́, owó tó bàjẹ́. Tó ìmọ̀ràn tèmi ni wípé ìjọba láti gbé ìgbésẹ̀, àwọn aládàáni tó dé èèyàn wa bí irú àwọn Dangote tó fẹ́ dá ilé iṣẹ́ epo lẹ̀, tíjọba ràn wọ́n lọ́wọ́, ìta ń pè ní enabling environment tó máa mú kó rọrùn fún láti ṣe, tíjọba ràn wọ́n lọ́wọ́. Tó bá jẹ́ pé ìjọba ló ń ṣe é, ojú kan náà la máa máa wà, torí gbogbo business tíjọba bá dálẹ̀, òun ló ṣe àṣeyọrí ńbẹ̀, nítorí pé attitude àwọn wa ò dáa. Ẹlẹ́ẹ̀kejì, láti má gba gbogbo àkókò, ní pé wọ́n sọ pé bóyá dọ́kítà China wá láti wá sí ibi tíbi tá a bá ti lè kéèyàn wá tí àwọn nǹkan yìí ti máa ṣiṣẹ́, tá a máa fi tó àwọn èèyàn wa, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Nígbà táwa ò bá lè ṣe é, tàbá láwọn tó lè ṣe, ẹ jẹ́ kan kó wọn wọlé tó wá ṣe ara ṣe bàbá àwọn ọmọ wa rí iṣẹ́ ṣe ìmọ̀ràn.
Ẹ ṣe gan ni, honourable. Kẹ́ ẹ tó lọ, Honourable Àjànàkú, à ń fòtì lọ́wọ́. Ṣé oúnjẹ ti less ni àbó tí wọ́n sí?
Ẹni tó bá sọ pé jẹ́ less, ọ̀tá aráàlú ni òun tọ̀ wọn. Àdúrà tá ń gbà ní pé kọ́lọ́run jẹ́ kó less.
Ojú òní tì yín tí yọ̀ǹda fẹ́ yọ bẹ́ẹ̀.
Rárá, kọ́lọ́run kó gbàkóso ni.
Ojú òní tì yín, ojú òní tì yín.
Ẹ rí
Ó di méjì. Hello.
Hello, sir.
Yes ma.
Aminat Yusuf láti Kaduna.
Láti Kaduna.
Ẹ kò àwọn ọlọ́run ọba ẹ bá tiẹ̀ sọ pé ń jẹ́ lẹ́sìn, ọ̀tá aráàlú níta. Kí ló ń lọ? Àwọn tó tá a wà náà tó àní fọwọ́sẹ́nu fẹ́ra bí abẹ̀bẹ̀. Allah kíkà yìí.
Ó di mẹ́ta. Ẹ ṣeun. Àbí sákòókò àwa sákòókò kọ́ lára láti ti ń pè. Hello. Ẹ káàárọ̀ sá o.
Oúnjẹ kan ò lọ́lẹ̀ o. Mo ra mo 4,000 alájọ lọ́nà, mi ò lè rẹ mo fi ṣe bẹ̀. Nothing like that. Tell you, I am selling lies. Pensioners are not being paid. We are suffering. We already die. Tell them. Thank you.
Bàbá yẹn ní
Ó ti ka ẹni yẹn láàmì yọ wà.
Suffering léèbó, èbó kàdé ni. Ọlọ́run ní jẹ́ kéèyàn suffer.
Àmín, àmín.
Ó di mẹ́rin. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, ìkarùn rèé.
Orúkọ mi ni ẹ̀yà Mike Ayọ̀délé.
Ẹnjìníà, sóúnjẹ ti wálẹ̀?
Oúnjẹ ò wálẹ̀ o. Àpò ráìsì tó jẹ́ ti Nàìjíríà ń bí
Jẹ́ ti Nàìjíríà, 25,000 ní azatana, imported 28,000, ìyẹn ọlọ́mọ kékeré. Sìmẹ́ǹtì gan tó tún jẹ́ wípé kò lọ sókè látijọ́ yìí, azatana 3,000 mẹ́ta báàgì sìmẹ́ǹtì kan.
2,500 ní tẹ́lẹ̀.
So ẹni tó bá fẹ́ kọ́lé kó múra ní báyìí.
Ah, in fact, àwọn tó tún tà gan, mo tún sọ fún wọn lánàá, wọ́n sọ fún mi pé ọkọ̀ tí ó wà jáde lónìí báyìí, 3,200 ní òjẹ́.
Tí ó bá jáde láàárọ̀ yìí. Àwọn búrẹ́dì ńkọ́? Àwọn búrẹ́dì.
Fúláwà náà ti lọ sókè.
Bẹ́ẹ̀ ni wọ́n tiẹ̀ ní wọ́n iná búrẹ́dì, mo gbọ́ wọn náà iná.
Àwọn iná bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ refinery tá à ń sọ, ìbàjẹ́ gidi ló jẹ́ fún wa láti gbọ́ wípé gọ́ọ̀mẹ̀ntì tó ta èyí tiẹ̀ tún wọ́n lè ó lè gba ẹnu wọn láti sọ pé àwọn ń san subsidy tẹ́lẹ̀.
Yes sir.
Ó tó dórí ìjọba náà ti ní pé refinery kan, ọdún kan làwọn ò mọ̀ kọ́ fún wa. Òye tó wà ńlẹ̀, wọ́n kàn ń waste owó over 1.2 trillion náà làwọn fi ṣe subsidy. Tó bá jórí refinery kọ̀ọ̀kan gan-an da owó yẹn lé lọ́dún kọ̀ọ̀kan.
Over 10 trillion láàrin 13 years.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe ń nà nìyẹn.
Ẹ ṣeun.
So ọ̀rọ̀ àpà lọ́wọ́.
Àmín o. Ah, márùn láti mú. Yes. Ẹ amú márùn, àwọn tó fara mọ́ wípé oúnjẹ ò tí ì lẹ́ẹ̀sì.
Kò tí ì lẹ̀ sí.
Àwọn márààrún nù.
Àwọn márùn, àwọn tó lóúnjẹ ti lẹ́ẹ̀sì, òdo.
Kankan.
Àárí kankan. Ẹ̀yin ìjọba wa, sàkátàpàrà làásìntọ̀ ibi tó dé dúró yìí, bó ṣe lọ ò ní figbá kan bọ̀ kan nínú, ṣùgbọ́n a jẹ́ kẹ́ ẹ rí bí ìkan ṣe ń lọ. Orúkọ ètò yìí nìyẹn, Ìjánu Ọmọ ní Romọ, bó ṣe ń lọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ìyànjú yín ẹ̀ ń gbà á, ṣùgbọ́n aráàlú ń sọ pé kò tí ì tó, kò tí ì tó.
Kò tó.
Bẹ́ẹ̀ bá ti ti bọ́dà ń tòótọ́, tẹ́ ti lé àwọn àgbẹ̀ pé kí wọ́n sáré nínú oko, kí wọ́n bọ̀ ṣiṣẹ́ sí i, kíní yìí ní abala tìrẹsì gbígbìn kò tí ì tó o.
Títù.
Iye tí wọ́n ń tà á, ó dàbẹ̀ pé ó lọ gẹ́gẹ́ nígbà tí ó ní minimum owó tó kéré jù tó ṣiṣẹ́ lè gbà, tí ó jẹ́ pé a sì ń wà lórí pàǹfà 30,000, tí báàgì ráìsì kan wá jẹ́ 25,000.
Bẹ́ẹ̀ ni. Ó parí.
Owó wo ni kò fi ṣe é?
Kò yé wa o, kò yé wa o.
Àbí kò ní.
Gbogbo owó tí wọ́n fi kún owó òṣìṣẹ́ gba owó òṣìṣẹ́ àwo nǹkan kan bá VAT náà tó gùn lórí. Tẹ́ ẹ bá péyàn ní ìsìn báyìí, VAT ó gba owó yọ lórí ẹ̀, ó ti ní iye tẹ̀sán. Tẹ́ ẹ bá ra pure water ní ìsìn báyìí, ó ní iye tẹ́ tẹ̀sán lé lórí. Tẹ́ ẹ bá fọ́mọ ní ìsìn pé kó lọ ra kìnnìkan ₦5 wá, VAT ti jáde ń bẹ. Ọgbọ́n ni ẹ fi gbà ní ọpọlọ ni ẹ lò fún mẹ̀kúnnù tí ẹ fi gbà oríṣiríṣi báyìí. Ẹni èyí tí ẹ ń pa tá à ń pariwo la kàn ń pariwo pé ah, orí epo, orí àìmọye kankan mi.
Ohun tó ń dùn mí lórílẹ̀‐èdè yìí, kò bí nǹkan bá wá sókè kì í wálẹ̀, àfi tó bá tún máa lọ sókè sí i. Mẹ̀kúnnù dẹ̀ lórí máa ta.
Ó ní o ẹ̀ ń gbà.
Yóò máa lọ sókè. Ẹ gbọ́ pé nǹkan wọn ní Nàìjíríà ó padà wálẹ̀. Epo tó ní lẹ́nugba coronavirus tẹ́pọ̀ já wálẹ̀ tó ní ọ́ ta ní.
Wọ́n là gbádùn epo pé ó wálẹ̀ díẹ̀.
Oṣù mélòó la fi gbádùn ẹ̀?
10 naira.
Nígbà máa fi tó oṣù bíi mélòó kan, kò tẹ̀ sí ó tó oṣù tó tún ti gbé sókè, wọ́n tún gbé sókè, wọ́n tún increase ẹ̀ gan ni.
Ọpọlọ ni ẹ lò fún wa.
Ọ̀jọ̀gbọ́n Ọláìyá Abidin, ká tó kó tó di pé ẹ máa lọ ní ọ̀rọ̀ yìí, ǹjẹ́ lẹ lè sọ fún wa ní ṣókí níbi tí nǹkan dé dúró yìí, ohun tí àwọn tó jẹ́ tó mọ̀ tó tí wọ́n fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, tàbí tó jẹ́ wípé torí a rí i pé Nàìjíríà ti ń lọ síbi iṣẹ́ àgbẹ̀ báyìí, ìdí iṣẹ́ àgbẹ̀ yìí lẹ́yìn sì ti lẹ́tí ẹ ṣe research púpọ̀ lórí ẹ̀, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé jíjẹ́ ọ̀jọ̀gbọ́n lè ní ẹ nímọ̀ púpọ̀ nípa iṣẹ́ àgbẹ̀.
Ìbò mi ń bọ̀.
Kí lẹ lè sọ fún àwọn èèyàn wa, torí wípé abala ọ̀dọ̀ wa ń bí kò sí, kì í ṣe pé là ń wà iṣẹ́ àgbẹ̀ ní, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ti ń kúrò lóko.
Mo kí yóò tú ebi àbí oúnjẹ, ọ̀kan gbòógì ni nínú ohun tí wọ́n fi ń rètí orílẹ̀-èdè lágbàláyé. Tí wọ́n bá sọ pé orílẹ̀-èdè kan underdeveloped, ní tí wọ́n túmọ̀ sí ni pé wọn ò tí ì lè bọ́ wọn. Tá a bá sọ pé poverty ní orílẹ̀-èdè kan, àwọn orílẹ̀-èdè tí poverty ń bá jà, èyí tí wọ́n fi ń ṣe index, tí wọ́n fi ń wọn tí àti òsì agbègbè kọ̀ọ̀kan, ìní bí oúnjẹ ṣe kí ni, bí wọ́n ṣe wà food secure. Àti ní food security ní Nàìjíríà, kò síbi tá a ti ní. Ìjọba òun sì ló máa drive wọ́n ní ẹlẹ́rù ni yóò ṣe kí ni, yóò gbé Òní ó kọ̀fẹ́.
Ní ọkọ̀ fẹ́.
Ẹ̀kọ́ tó yóò sì gbé ibi tó wúwo
tó ti wò bẹ́ẹ̀ ni wọ́n ràn lọ́wọ́.
Ìjọba ẹnu torí ìwé ìní àti ń gbọ́ pé wọ́n ń ṣèrànlọ́wọ́ fún àgbẹ̀. Àgbẹ̀ ò rírànlọ́wọ́ o, àgbẹ̀ ò rírànlọ́wọ́ o.
Olùkọ́ lẹ́yìn dì sí àgbẹ̀.
Olùkọ́ ni mí, adẹ̀tún wá jẹ́ ẹni tó máa ń lọ sí oko láti lọ bá àwọn àgbẹ̀ ìdá ń pè extension àti community development.
Ní fásitì.
Ara ojúṣe wa ni gẹ́gẹ́ bí olùkọ́. Ilé ìjẹ́ pé tá a bá sọ pé à strike tẹ́lẹ̀, bá sọ pé ẹ ṣiṣẹ́ ẹ̀kọ́ yẹ kẹ́ gbowó. Iṣẹ́ mẹ́ta ni olùkọ́ yunifásitì ń ṣe. Ó ń ṣe olùkọ́, ó ń ṣe ìwádìí ìjìnlẹ̀, ó sì ń ṣe ìtọ́nisọ́nà aráàlú àti ìdàgbàsókè aráàlú. So tá a bá sọ pé àṣìṣe nísìn, iṣẹ́ olùkọ́ ni a máa ń sábà rí fi sílẹ̀. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ a máa máa ṣe lọ ní o.
Lábẹ́.
Bá a ṣe wà strike nísìnyí, à ń ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni community service, bẹ́ẹ̀ là ń ṣe lọ. Mo lọ sí oko ní last week, mo lọ sí mo wo oko àwọn kan ẹtíkẹ́tì. So à ń ṣiṣẹ́ méjèèjì yìí lọ. Ṣé ẹ rí àwọn àgbẹ̀, wọn ríran lọ́wọ́ ìjọba o. Èyí tó ń ṣẹlẹ̀ ní wípé gbogbo àwọn oko ní ilẹ̀ Yorùbá yìí nísìn, gbogbo oko ó ti di ahéré, gbogbo oko ti di ó ti túká, àwọn èèyàn ti kú òlóko. Gbogbo àwọn èèyàn tí wọ́n ní agbára láti ṣe oko tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìn, ọ̀kadà ní gbogbo wọn ń wá nísìn báyìí. Tí wọ́n bá ti rọ́kadà, wọ́n ń lọ ṣiṣẹ́ ọ̀kadà.
Ojúmọ́ nu.
Kò sí ojúmọ́ nìyẹn. So ìjọba ńlọ gbọ́dọ̀ kọ́kọ́, torí pé tẹ́yìn bá gbin ẹ̀gẹ́ nísìn, ẹ̀yìn ọdún kan ni ó tó rí owó.
Yóò dẹ̀ máa yóò sì máa gbowó lọ́wọ́ ẹ̀ ní fọ́ ọdún kan.
Yóò sì máa mójútó.
Tó bá gba alágbàro.
Yóò gba alágbàro, yóò sì gba, yóò ṣàwo. Bó gbin àgbàdo, oṣù 3 ó kéré jù ẹni yóò tó rí èrè lórí ẹ̀. Ṣé ẹ wá lè fi irú ẹni bẹ́ẹ̀ yẹn compare ẹni tó gbé ọ̀kadà bọ́ta láàárọ̀ yìí, tó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti gbé èrò, ilé owó ti ṣe kíni, ilé owó ti bọ́ ẹ̀? So iṣẹ́ àgbẹ̀ ò lè compete pẹ̀lú àwọn iṣẹ́ yòókù tíjọba ò bá mójútó iṣẹ́ àgbẹ̀.
Wọ́n dẹ̀ nílò ìrànlọ́wọ́, àbí?
Wọ́n nídìí ìrànlọ́wọ́. Ìjọba ló lè drive wípé káwọn èèyàn sẹ́ni gbogbo Amẹ́ríkà, Britain, nǹkan tí wọ́n di ìlú alágbára láyé, wọ́n ti rí i pé iṣẹ́ àgbẹ̀ ó ti kúrò nínú wàhálà wọn, ebi ò sí nínú wàhálà wọn. Tí ẹ rí kí ọpọlọ tó lè ṣiṣẹ́ déédéé gan, ebi ò kọ́kọ́ kúrò mbẹ̀.
Ẹni yóò ṣe ní pé tẹ́bí bá kú ònú ṣẹ́.
Wọ́n ní sẹ́ bùṣe, wọ́n ló bùṣe.
Bẹ́ẹ̀ni.
Torí pé sẹ́rí tí oúnjẹ ò bá sí nínú, ọpọlọ ò ní ṣiṣẹ́ dáadáa sẹ́.
Kò ní correct tó.
Ọpọlọ ò ní ṣiṣẹ́ dáadáa. Sẹ́rí gbogbo àwọn boys wọn 419 yẹn, ẹtíkẹ́tẹ̀, ebi ló lé wọn débẹ̀. Tí èèyàn máa ronú lódì lódì ni nígbà tí ebi bá dé.
Ebi ewúnú kọ́rọ̀ mi.
Kọ́rọ̀ mi ọ̀wọ́. So àti ìwà food secure kò wá sí nǹkan kan tẹ́lẹ̀. Gbogbo ìdàgbàsókè tá a lé àmọ́ ilé láyé àlè bá tá a bá solve problem ebi.
Bẹ́ẹ̀ni, bó ṣe
Gbogbo so ìjọba ní primary factor. Gbogbo àwọn tó ń ṣe agric ní university, ní college of education, ní college of agric, kò sẹ́ni tó máa dúró di sí àgbẹ̀ tíjọba ọ̀gá drive ẹ̀ o. Wọ́n ó prefer Wọ́n lọ rọ̀kadà.
Agbára wọn ò lè ká.
Ẹ mọ iye tó ń ta kẹ̀kẹ́ nìsín ni. Wàláì, ẹni tí ó sì ọba pa kú ta kẹ̀kẹ́ márúwá, kẹ̀kẹ́ 1 million, wọ́n náà ń ta kẹ̀kẹ́ yẹn 1 million. Àwọn èèyàn sì rà á dáadáa kí wọ́n lọ sóko tó mọ̀ wípé ojúmọ́ táwọn bá ti gbé kẹ̀kẹ́ yẹn Inú owó wọlé.
wọlé.
Ọmọ ṣe o.
So iṣẹ́ àgbẹ̀ tó yẹ ẹjù Ó ti ń kú lọ o.
Iṣẹ́ àgbẹ̀ ti ń kú lọ.
Kò sẹ́ni kankan, kò sẹ́yìn àwọn àjòjì nǹkan kan ní á kù ní ọ̀pọ̀ oko wa o.
láyé tí a kàn jẹ kókò.
Tí a jẹ́ pé wọ́n Ẹ wá mọ tó burú bẹ́ẹ̀, àwọn tí wọ́n wá gun ọ̀kadà káàkiri yìí, àwọn náà tún dà wá láàmú lóru, àwọn náà tún da
Fọ́ọ̀mù kan tẹ̀ mọ́ ká há síta.
Ọ̀jọ̀gbọ́n, Bóyá a sì gbé yín wá lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ lọ́tọ̀ tí láti jẹ́ kí ìjọba ọmọ ọ̀nà tí wọ́n lè gbégbà, torí pé ẹ̀yin jẹ́ ọ̀jọ̀gbọ́n di iṣẹ́ yìí, ẹ̀dẹ̀ tún kọ́ àwọn èèyàn ní fásitì léyìí tí a dẹ̀ mọ̀ yín mọ ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ yìí.
security lẹ̀. Ẹnu lásán ni wọ́n fi ń ṣe.
Bóyá a mọ̀ọ́mọ̀ ya ẹ̀ka kan sílẹ̀ fún lórí ètò yìí láti ṣe yẹn ní ọjọ́ mi. Ẹ ṣé tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa láàárọ̀ yìí.
Ọ̀jọ̀gbọ́n Ọláìyá Abidin látinú ẹgbẹ́ òṣèlú APC. Mo máa ń fẹ́ olóṣèlú máa sọ̀rọ̀ bí olóṣèlú, kéèyàn sọ̀rọ̀ straight síbi tó yẹ kọ́rọ̀ wà, torí wípé òǹkàlùkù ló ní conscience tó ní ẹ̀rí ọkàn.
Torí gbogbo
Bọ́ bá ń sọ́tọ̀ mọ̀ pé n tí mo sì ń sọ mi ò lè gbà ó, ó lẹ́rìí ọkàn. Bọ́ bá sì ń sọ́tọ̀ mọ̀ wípé n tó ń sọ ẹ̀ bó ṣe yẹ kó o sọ ni, èèyàn lẹ́rìí ọkàn yóò sì jẹ́ èèyàn
Torí gbogbo wa lórílẹ̀‐èdè yìí náà, gbogbo alájọ lórílẹ̀‐èdè yìí.
Gbogbo alájọ ni. Béèyàn bá lóun ti fọ afáǹtò, ọmọ ẹ̀ ńkọ́? Ọmọ ọmọ ẹ̀ ńkọ́?
Bẹ́ẹ̀ni, ó sì àwọn sì pọ̀.
Ọlá ò níran, ọlá tẹ̀ ń wo kò níran.
Bẹ́ẹ̀ni.
Tó ọba ní Jésù, ẹ ṣe ta pé tẹ́ jẹ́ wa láàárọ̀ yìí.
Ẹ ṣé, atọ́kùn.
Ojú òní tì yín.
A tún máa
Bàbá ọlọ́dán, ojú òní tì yín.
Àmín Elédùmarè.
Bàbá ọlọ́dán, nọ́mbà yín lọ́wọ́ kan.
08136994714.
Tó ọba ní Jésù.
08135591189.
Ojú òní tì yín. Ah, mo rò pé ọjọ́gbọ́n náà torí àwọn ará ilé.
Nọ́mbà ẹ̀ torí àwọn tó bá fẹ́, 07065946496.
Ẹ ṣeun tá a pè yín.
Oṣù yìí ti dùn kẹ́ o. Ibi ẹ bá wà dé ojú gbogbo ti rí tán bọ̀.
Ẹ̀yin tèmi, ṣe ti gbọ́. Bíbẹ̀t ló wọlé ṣàgbà ká máa jẹ lọ ní. Bóyá gbẹ́gẹ́ ni ẹ gbẹ́gẹ́ ni ẹ. Àníkó gbẹ́gẹ́ ni ẹ gbẹ́gẹ́ ni ẹ. Tó bá jẹ́ kí a lọ máa gbowó gbẹ́gẹ́ ni ẹ. Ìyàtọ̀ pátákó dẹ̀jẹ̀ ni. Àwọn agent tó ń bẹ káàdì. Bọ́nọ̀sì ń bẹ nínú ayò wa. Bọ́nọ̀sì táwọn agent wa. Èrè jaburata nínú géèmù wa. Bóyá Biggie Bet ń ta sí. Èmi ti tẹ̀ sílẹ̀ o. Biggie Bet láfi gbowó. Èmi ti play game. Biggie Bet láyé ń ta sí. Ẹ̀jẹ̀ wọ́n tẹ̀. Biggie Bet láfi gbowó. Látàrí ó máa jẹ́ ó ti ṣọ́ọ̀jì. Bó bá ti ta ká ló máa gbowó.
Biggie Bet la fi ń gbowó.
Tí wọ́n bá lo ráyéwá torí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀. Ráyéwá, àlàáfíà lògùn ọrọ̀, ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ ní gígùn. Gbogbo àrùn tó ṣẹ̀ náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára, gbogbo ẹ́ńjìnì tán ṣẹ́ ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ní kò sẹ́mu. Agbá ìfọ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà ló lè lò. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser jẹ̀ṣẹ̀ maradan bíi kó sin. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò dì mọ́: 4051533, 08034515333. Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Academy Suite. Ilé ìtura ìgbàlódé. Ó dára òwe. Èyí yàtọ̀ ojú pele mọ́. Àyíká tó rẹwà o. Academy Suite ìgbà. Yàrá tó tutù mímímí. Swimming pool tó gbàlá. Ẹ wò tẹ́ reception. Ọ̀rẹ́ wa ó mọ tó ti spa àti massage chambers wa. Ìgbádùn tí ó lẹ́lẹ̀. Ibẹ̀ ni màá lò ó. Tábà ń ṣayẹyẹ, tábà ń ṣàríyá. Ọlùwọ̀n ò lẹ́lẹ́gbẹ́. Tábà ń ṣayẹyẹ, tábà ń ṣàríyá. Ìfẹ́ sẹ́ńtà eyé mà tún ga. Tábà ń ṣayẹyẹ, tábà ń ṣàríyá. Àyè ìgbọ́kọ̀ sí ń bẹ. Tábà ń ṣayẹyẹ, tábà ń ṣàríyá. Àwọn tẹ̀ ló fi NCDC. Ilé ìtura ìgbàlódé. Àrùn olè ráyè wọbẹ̀. Ilé ìtura ìgbàlódé. À ń fọwọ́ wa ká tó wọlé. Ilé ìtura ìgbàlódé. Social distancing ń bẹ. Ilé ìtura ìgbàlódé. Wearing of face mask ìyẹn ò dúró. Ilé ìtura ìgbàlódé. Ọ̀sán-sámi Road lawa. Ilé ìtura ìgbàlódé. Òkè Àdó nílùú Ìbàdàn. Ilé ìtura ìgbàlódé. Academy Suite. Ilé ìtura ìgbàlódé.
Bẹ́tò ọrọ̀ ajé ṣe ń fi dùgbẹ̀dùgbẹ̀ lásìkò yìí, èèyàn gbégbèsè ìdókòwò tí ó yọni kúrò nínú ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Iléeṣẹ́ Health Concern Global Consult ló pè ọ́ pé kó wá darapọ̀ mọ́ ètò ìdókòwò tó ń lọ lọ́wọ́ nílé iṣẹ́ wọn, níbi tó ti jàǹfààní èrè ìdámẹ́wàá 10% pẹ̀lú owó tó o bá fi dókòwò pẹ̀lú wọn lóṣooṣù, pẹ̀lú àǹfààní ètò àyẹ̀wò ọ̀fẹ́. Ẹ̀yin aláàánú mẹ̀kúnnù, olóṣèlú, iléeṣẹ́ tí kìí ṣe tìjọba, ẹ lu àǹfààní yìí fún àwọn ọ̀dọ́ lágbára. Kì í ṣe sọgúndogójì o. Kò sí pòǹkì ògùn, kò sí lọ mẹ́èyàn méjì mẹ́ta wọ́n tó láǹfààní àti gba èrè rẹ̀. Rán owó níṣẹ́ kó o sì máa gba èrè 10% ní ìparí oṣù. Láti wá kópa tí a kì í
Yes sórí 09020008314, 09020008314, àbí kò kàn sí wa ní Health Concern Global Consult nílé olókè mẹ́ta tó wà níbẹ̀ ilé epo MRS, tá a bá kọjá iléèwé Bishop Phillips Academy, Ìwó Road, Ìbàdàn. Bí ìgbésẹ̀ ọlọ́gbọ́n lónìí kò bọ́ nínú kòsíkòsí ojoojúmọ́.
Ẹ̀ẹ́, wọ́n tún ti ń já ọjà tuntun ní ṣọ́ọ̀pù ọ̀rẹ́ mi níbi táwa ò ti rówó ṣòwò àkúkú ibi tó ti ń rọ́gbọ́n dá. Wọ́n ọ̀rẹ́ jẹ́ ń já ẹ̀ tán. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàláṣírí mi, Ògùnpá Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited tó ń yá mi lówó ṣòwò. Bí mo ṣe ń ya ni mo ń san padà tí wọ́n tún ń yá mi lómi.
Àṣírí wa yóò máa bọ̀ àmì o. Ògùnpá Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited. Ládùúró tí ní máa padà ó. Yánilówó ṣòwò, yánilówó ṣe rere.
Yàwó ṣiṣẹ́, yàwó ṣòwò, yàwó ṣe project tó ń lọ lọ́wọ́. Owó ya Metro ló rọrùn jù. Ọjọ́ bá bẹ̀rẹ̀ owó yà lẹ́ orí gbà. Bẹ́ẹ̀ tó fowó yín dókòwò pẹ̀lú wọn. Èlé 10% lẹ́ gbà lórí owó yín lóṣooṣù. Ẹ máa bọ̀ lọ́fíìsì Ògùnpá Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited tó wà ní 38B, Ọmọ Òpánìdé Shopping Complex, Ògùnpá, Ìbàdàn. Telephone 09042373866. Pẹ̀lú owó ya Metro, àǹfààní aláìlẹ́gbẹ́ dúró de ẹ̀ ò gbà bẹ́ẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà ti pé 60 ọdún o. Wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ilẹ̀ tí Ọlọ́run bùkún pẹ̀lú àwọn ohun mèremère. Àmọ́ ṣé ìwọ gbìyànjú láti ra ilẹ̀ tó jọjú sí orílẹ̀-èdè rẹ? Má sọ ìgbìyànjú rẹ nù. Ìwọ kàn sí Kúnlé Adé and Associates Limited láti ra ilẹ̀ tó bójúmu pẹ̀lú ẹ̀dínwó ìdá 30 nígbà tí o bá ra ilẹ̀ nínú ẹ́stéètì wọn tí ó wà ní New Island Park and Gardens, Olodo Extension àti Continental Gardens, Soka, Ìbàdàn. Ó lè san àsanlẹ̀ kéré ní 30,000 náírà. Ó sì jẹ́ ẹ̀bùn bíi microwave àti àwọn ẹ̀bùn lónìrànràn. Kódà lè fún ọ ní bíríkì tó fi bẹ̀rẹ̀ ilẹ̀ rẹ. Àmọ́ àwọn àǹfààní yìí ní ìlànà àti òfin tó rọ̀ mọ́. Yára kàn sí wọn lórí
09079760069 tàbí 09079702482.
Ó tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí email address wọn
info@kunleadeassociates.com.
Kúnlé Adé and Associates Limited. A ó mú àlá rẹ láti ilé lórí wá sí ìmúṣẹ.
Ìfàbàǹtàbàǹtà yìí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kẹsàn-án títí di ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2020.
Bó ṣe ń lọ. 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 Òṣèlú Nàìjíríà o, ẹ̀jẹ̀ tẹ̀jẹ̀, èwo lẹ ṣe?
Yes, èwo lẹ ṣe ń bẹ̀ nínú ẹ̀jẹ̀ yín? Àwọn ibi tẹ́ ẹ bá ṣe sí, tá a bá ti ń rí i, a máa sọ. Àwọn ibi tó bá kù díẹ̀ káàtó sí, tá a bá ti ń rí i, a gbọ́dọ̀ máa sọ ni, torí pé aṣojú aráàlú la jẹ́ ní orí ẹ̀rọ ayélu ẹ̀rọ agbàgbé. Bí ẹ bá sì fiṣẹ́ rán wa, a gbọ́dọ̀ jẹ bó ti ká jẹ, torí wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọdún 4 náà ni. Ìmíì níjọba ti tàwọn tìbílẹ̀ nǹkan kan, ẹ mọ̀ pé 3 iná ni gbogbo ẹ̀ ní. Ó túmọ̀ sí pé kò sẹ́ni tó lè lò tó lò ju ọdún 4 lọ. Ẹ̀ léyìí tó túmọ̀ sí wípé ntí tán iná ni eegun ọdún ọmọ alágbà yóò sì tún padà ra àkàjẹkọ bó ṣe wà òun náà nìyẹn. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí former commissioner ní ìpínlẹ̀ Ọ̀yọ́, commissioner for information ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ lábẹ́ ìjọba gómìnà àná Isiaq Abiola Ajimobi tí wọ́n ti filẹ̀ ṣe àṣọ̀bùrà kọ́lọ̀nkọ́dẹ̀lẹ̀ fẹ́ẹ̀yàn rè, Honourable Bọ̀sún Ọládélé tí wọ́n tún jẹ́ former rep, àwọn ni wọ́n sojú fún agbègbè Ìrẹ́pọ̀, Òrèlópé àti Ọlọ́runṣògo constituency. Ẹ káàbọ̀ sí orí ètò yìí láàárọ̀ ìsà.
Jíbọ́lá, inú mi dùn pé ojú tún ojú ẹ̀mí rẹ̀ mi ẹ̀kúlé.
Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.
Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́, a kú déédé àsìkò yìí o, a kú ìlú ní agbára Elédùà, Ọlọ́run á jẹ́ ká tẹ̀lé yìí pẹ́ o.
Àmín.
Àìsàn tí ò gbóògùn kò ní ṣe wá, kò ní ṣàwọn ọmọ wa. Àwa tí ẹ̀mí wa wà ní àsìkò yìí, lágbára Ọlọ́run, ẹ̀mí wa ó la gbogbo ẹ̀já, ìrànlọ́wọ́ ń bọ̀.
Àdúpẹ́. Yes, ibẹ̀ yẹn gan ni a ti máa kó ọ̀rọ̀ òṣèlú la máa lọ jù láàárọ̀ yìí, nítorí wípé ibi tá a ti ń bọ̀ tá a fi dé tó fi kàn yín, a ti sọ̀rọ̀ púpọ̀ nípa ibi tí nǹkan dé lórí jíjẹ mímu àti ọrọ̀ ajé Nàìjíríà. Ṣùgbọ́n Honourable Bọ̀sún Ọládélé, ẹjẹ́ àtìlẹ́kọ̀ọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́wà, ǹjẹ́ lẹ ṣe wà ń bẹ̀ bí?
Bẹ́ẹ̀ni, mi ò fìgbà kan kúrò.
Nínú ẹgbẹ́ APC?
Bẹ́ẹ̀ni.
Yes. Ẹ jẹ́ kí a ti bẹ̀yẹn kó láàárọ̀ yìí. A gbọ́ pé àwọn ìpàdé kan wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ lọ́dọ̀ former governor Alao Akala. Àwọn náà sì sọ̀rọ̀ pé iṣẹ́ tó ń gbé láwọn lọ́wọ́, àwọn ti gbìyànjú àti ṣe ládébi tó lápẹ̀rẹ̀, iṣẹ́ dẹ̀ sì ń lọ. Ṣé wàá ń bí ìpàdé?
Ẹ mi sí níbi ìpàdé yẹn, ṣùgbọ́n àwọn kan tó ṣojú wa ní ìsọ̀rí ìsọ̀rí Ẹ bẹ́ẹ̀ ni, ìsọ̀rí ìsọ̀rí.
Torí Òkè Ògùn lọ́dọ̀ tiyín. Sókè Ògùn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìpàdé yìí?
Ẹ fọwọ́sowọ́pọ̀, bẹ́ẹ̀ ni. Ìkànnì kéèyàn fọwọ́sowọ́pọ̀, ìkànnì kéèyàn gbé ọ̀rọ̀ sí àárín ìpàdé pé báyìí la fẹ́, báyìí la fẹ́. Èmi tún wá ní pé kí ohun tí a fẹ́ yẹn kó jẹ́ ṣíṣe. Ṣe mọ̀ pé ó pín sí bí ọ̀nà mẹ́ta? Ẹni tó bá jọmọ ẹgbẹ́ APC, ó gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Ẹni tó bá jọmọ ẹgbẹ́ APC tó ní ẹ̀dùn ọkàn, ó gbọ́dọ̀ gbé ẹ̀dùn ọkàn ẹ̀ wá síwájú àwọn tí ó bá ní etí láti gbọ́. Ẹni tí ó bá tún wá lẹ́dùn ọkàn tó ti gbẹ́dùn ọkàn ẹ̀ wá, ó tún gbọ́dọ̀ nírètí pé bóyá àbí ohun tó ń fẹ́ á ṣe déédéé ni, àbẹ́kọ̀ ò ní sojú mímu. So gbogbo àwọn nǹkan yìí, òun ni èmi rò pé a lè sọ̀rọ̀ lórí ẹ̀.
Okay. Nígbà tí ẹ wá gbé ẹ̀dùn ọkàn, ẹ̀yin náà wà lára àwọn tó gbé ẹ̀dùn ọkàn wọn lọ síbẹ̀, àbí ní Òkè Ògùn? Mò ń sọ̀rọ̀, tí n bá ti ń sọ̀rọ̀ yín, mò ń sọ̀rọ̀ Òkè Ògùn nìyẹn o.
Ẹ bẹ́ẹ̀ ni. Mo bẹ́ẹ̀ ni, Òkè Ògùn group oríṣiríṣi wà tó gbé ẹ̀dùn ọkàn lọ síwájú ìpàdé májèlébàjẹ́ yìí.
In general. Lọ Wọ́n jẹ́ ó bàjẹ́ yìí. Fine. Now, a gbọ́ wípé wọ́n tún lọ sí Àbújá ní kọ̀pẹ́kọ̀pẹ́ láti lọ yanjú ọ̀rọ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò parí náà ni? Ṣé ẹgbẹ́ yìí ò tí ì tó nípínlẹ̀ Ọ̀yọ́ ni?
Tẹ́ bá Tẹ́ bá wo Àbújá tí wọ́n lọ yẹn, ẹ rí i pé kì í ṣe gbogbo ọmọ ẹgbẹ́ APC ní, kì í ṣe ọmọ ẹgbẹ́ APC ní gbogbo àwọn tó lọ. Ẹlòmíín wà tó wà nínú ẹgbẹ́ míì tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ bóyá kí wọ́n lè darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Àbẹ́lòmíín wà tó ti lọ kanlẹ̀kùn pé ṣé ẹ lè gbà wá láàyè inú lẹ́yìn yìí o, nǹkan míì ìyẹn náà wà bẹ́ẹ̀. Àbújá tí wọ́n lọ yẹn, ara májèlébàjẹ́, ara àtúnṣe àti sílẹ̀kùn láti tún gba àwọn míì mọ́ra.
Kí lè o lè dílé ńlá.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Tẹ́ bá wá wo Àbújá yẹn, rí i pé National Reconciliation Committee gangan tí ẹgbẹ́ APC gbé kalẹ̀ níbẹ̀rẹ̀ kò tí ì ní ipa nínú ìpàdé tí Àbújá yẹn, ń tó bọ̀ lẹ́sẹẹsẹ ni. Tẹ́ bá wo National Reconciliation Committee, èmi gan wà lára àwọn tó kọ àkọránṣẹ́ tá à ń pè ní memo. Mo wà lára àwọn tó kọ sí National Reconciliation Committee, torí kò sí bí wọ́n ṣe wù kó yànnàná ẹ̀ tó wà lára ẹni tí ó lè sọ pé ó ní ẹ̀dùn ọkàn, torí onílé ò ní fẹ́ kílé ẹ̀ bàjẹ́.
Kásá.
Onílé ò ní fẹ́ kílé ẹ̀ bàjẹ́, ẹ̀ á sì gbúdọ̀ lajú kí tàlùbọ̀ yìí wọ̀.
Àwọn kankan ń ṣẹlẹ̀ lábẹ́nú tí ẹ fẹ́ correct tó yẹ kí àtúnṣe wà, àbí bẹ́ẹ̀ kọ́ ni nǹkan tẹ́ ń sọ yẹn?
Bẹ́ẹ̀ ni. Ó ṣẹlẹ̀ lábẹ́nú, ó ṣẹlẹ̀ ní gbangba.
Ẹ la díẹ̀ hàn wá ń bẹ̀.
Tẹ́ bá rántí níbẹ̀rẹ̀, bá a bá padà sí ọdún 2014, ó ní bí a ṣètò ẹgbẹ́ APC tó fi di òṣùṣù ọ̀wọ̀, tó fi tó gbálé, tó tó gbá òde ní àgbámọ́ ìkànnì yẹn. Tí nínú ẹgbẹ́ yìí náà la rí àwọn tí wọ́n pè ní Senaco.
Inú ẹ̀ náà la rí àwọn tí wọ́n pè ní Lamist. Ṣe rí Lamist ò déédéé wáyé, àwọn èèyàn kan náà ló pe àwọn tó wà nínú ẹgbẹ́ ti bẹ̀rẹ̀ nígbà tá a wà ní AD lọ́hùn ni wọ́n pè wọ́n ní Lamist, torí pé wọ́n mọ̀ pé Lam Adésínà, kọ́lọ́n dẹ̀rẹ̀ fún wọn lẹ́nu.
Bàbá rẹ̀.
Àwọn ni wọ́n jẹ́ leader ẹgbẹ́ nígbà yẹn.
Nìgí ńlá tí wọ́n gba fàájì lábẹ́.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n sì kó gbogbo èèyàn mọ́ra. Ìgbà tí ìyẹn ti tó ti wáyé bẹ́ẹ̀ lọ pé ẹni tó jẹ́ ọ̀gá ẹgbẹ́ nì, tí àwọn ọmọ ẹgbẹ́ sì rí bòjì abẹ́ rẹ̀ sá sí, kò sí ẹni tí ó ṣe mí ní méjì ju pé àwọn tó dé padà wá sínú ẹgbẹ́ nígbà yẹn lọ́hùn, wọ́n ní dájúdájú àwọn Lamis lélẹ̀, torí àwọn táwọn bá lọ́dọ̀ Lam Adésínà òun nìyẹn. Gómìnà wa àná, kọ́lọ́hún kó dẹlẹ̀ fún wọn, kó dárí gbogbo àṣírí wọn jì wọ́n.
Àmín o.
Ìyẹn Gómìnà Abíọ́lá Ajímọ̀bí.
Ajímọ̀bí.
Àwọn tí wọ́n jọ wá láti ANPP nígbà yẹn, àwọn ní Senaco, Senator Ajimobi Campaign Organization ló dẹ̀ ń jẹ́ Senaco, kò sí nǹkan méjì bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí èèyàn bá débì kan, tó bá sọ pé òun ní báyìí, òun ní báyìí, tí ó bá dárúkọ àwọn tí ó bá lọ́hùn, tó bá fẹ́ ṣàpèjúwe wọn, ó gbúdọ̀ fi nǹkan wé nǹkan. Òun ló fa ọ̀rọ̀ Lamist jáde.
Níjọ́ ọjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn. Tá a bá wò láti ibẹ̀ yẹn, ó ní bá ẹgbẹ́ méjèèjì ṣe jọ jókòó ní 2014, àti ẹni tó tẹ ẹ bá nù lé ni o, àtẹni tó ṣẹ̀ dé ni o, láti ṣe mọ̀ pé àwa náà la wọlé ìbò ACN láyé ọjọ́. Ẹgbẹ́ méjèèjì náà ló wà nù ẹgbẹ́ ACN tá a fi dìbò, tá a fi wọlé.
Àjọsọ yẹn.
Àwọn tó sì wá sínú ACN, tó wá sínú AD láti ANPP lájọ ni wọ́n gba ipò gómìnà ńgbà yẹn lọ́hùn ní abẹ́ àsíá gómìnà wa Abíọ́lá Ajímọ̀bí. Ó fi hàn pé tá a bá máa fà á níbí kájúlẹ̀ díẹ̀ lọ́hùn, kò ní gún, kò ní tò. Bá a ṣe tó gbogbo ẹ̀ nìyẹn. Mo lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí eléyìí torí pé ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ ní Ọ̀yọ́ State ni mo jẹ́ nígbà yẹn. Tẹ́ bá dẹ̀ tún wá wò nígbà tó di 2014, gbogbo wa náà la jọ jókòó, àmúsíra wọn ni. Ibi tí wọ́n bá ti mú ipò alága ní wọ́ọ̀dù, ẹgbẹ́ kejì á mú ipò secretary àbí ti vice chairman. Ibi tó bá ti mú vice chairman, ẹ̀yìn á mú bóyá treasurer ni àbí woman leader. Ṣe yọ síra wọn nìyẹn tí gbogbo ẹ̀ fi lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, tí a fi rí ẹgbẹ́ kójọ tá a fi di APC. Nígbà tá a sì wá di APC, tẹ́ bá tún rántí o, CPC wà lára àwọn tá a jọ di APC.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà làwọn náà tún ní ipa àtìpín nínú ìgbìmọ̀ ẹgbẹ́ láti wọ́ọ̀dù wa tó fi di local, tó fi di state and national bẹ́ẹ̀ lọ. Tá a bá wá wò ó, ìgbà tó di 2019, 2018, tá a bẹ̀rẹ̀ sí múra ìbò, a rí i pé congress ti kọ́ wáyé. Inú congress tó wáyé, a ti yan àwọn tí ó di ipò kọ̀ọ̀kan mú láti ward wa. Gbogbo àwọn tí wọ́n yàn, ẹ̀hónú táwọn èèyàn fi ń hàn ni pé èèyàn ò lè fárí apá kan dá kan sí. Kí ló jẹ́ tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n yàn sípò yìí, àwọn Senaco ló wà ńbẹ̀ láti orí alága ward tó fi dé ex officio? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Orí ìyẹn a sì kọ́kọ́ wà tí à ń bá ìyẹn yí. Kó tó dìgbà yẹn, a ti ṣe a ti dìbò local government. Ìbò local government yẹn náà yẹ kí primary wáyé. Èèyàn gba fọ́ọ̀mù, wọ́n ṣe gbogbo ẹ̀, primary ò wáyé. Wọ́n kàn mú òǹkálùkù, wọ́n ṣà wọ́n káàkiri ni. Àwọn èèyàn tó wọ́n fẹ̀hónú náà pé, "Ah, gbogbo àwọn tẹ̀ ṣà káàkiri yìí náà, Senaco ni wọ́n. Ó yẹ ká mú apá Ẹ̀ tá a bá mú apá tá a fi kún Ó máa ń tó wá ní.
wọnú ara wọn. ká má fàárí apá kan.
Kí ló dé tó fi láti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hónú yẹn lẹ̀ ní Congress dé.
Ìyẹn Senaco wọn mú Lamis lẹ́ńsọ yẹn o.
Bẹ́ẹ̀.
Nígbà yẹn ní 2018.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀wájú.
Ngbà tó di Congress dé bákan náà, àwọn tó wá ti ṣe ìjọba rí tó jẹ́ pé local government caretaker, ẹ bá wò ó lọ sẹ́yìn, Lamis wà ń bẹ̀, Senaco wà ń bẹ̀, bá a ṣe mú mọ́ra wọn nìyẹn. Wọ́n wá ń sọ pé gómìnà àná náà, kọ́lọ́ndẹ̀lẹ̀ fún wọn lẹ́nìí, Governor Ajimobi ló ní pé àwọn ó padà tún yàn yín sípò, ẹ̀yin lẹ́ẹ̀dù ipò nígbà tá a bá fẹ́ dìbò, gbogbo agbára tá a bá ní ẹ lọ dánwò ká fi lè wọlé ní 2015.
Àmín.
Báwọn sì wọlé tán, wọ́n gbàgbé àwọn ẹni tó gba fọ́ọ̀mù, wọn ò dáwó fọ́ọ̀mù padà, wọn ò fún lóore ọ̀fẹ́ láti díje primary, ìdíje kò mẹ́sẹ̀ ó yọ àbí bẹ́ẹ̀ kọ́ ni, wọn ò fún wọn lóore ọ̀fẹ́. Ẹ̀hónú yẹn wọ́n wà ń bẹ̀. Ohun tí èmi gẹ́gẹ́ bí ẹni tó já sojú ní ẹkùn ìjọba Ìrẹ́pọ̀, oore ló pé àtọlọ́run ṣògo, ohun tí wọ́n ń sọ fún mi láti ilé ńgbà yẹn gbà mo wà lábújá pé ẹ má jẹ́ kí ìyà jẹ wá báyìí, ẹ bá wa dá sí i kí wọ́n mú kínní kan mú mọ́ra wọn.
Kí wọ́n tún létò.
Orí yẹn la wà tí àwọn kan ṣe dìde tí Unity Forum fi wáyé. Unity Forum yẹn, a fẹ́ jìjàgbara, ṣe ń gbọ́ mi? A fẹ́ jìjàgbara pé ẹ jẹ́ ká gbóhùn sókè kí ọ̀gá wa gan lè gbóhùn, ìyẹn ọ̀gá wa late Governor Ajimobi, kí wọ́n lè gbóhùn, kí wọ́n lè tún àwọn nǹkan kọ̀ọ̀kan ṣe láàrin ẹgbẹ́ nígbà yẹn ni. Òun ni ọ̀rọ̀ Unity Forum yẹn ló bá dé. Ṣùgbọ́n ó di pé Unity Forum tún fẹ́ máa padà wá lọ́mọ.
Ṣé ẹ wà lára Unity Forum?
Àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Ìgbà tó di pé Unity Forum fẹ́ máa di ADC, èmi sọ pé ah, bàbá ń jà bí púpọ̀, orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Èmi ò ní í fi lé tí mo gbìyànjú láti kọ́ pẹ̀lú àwọn kan sílẹ̀ kí n wá lọ di ayálégbé ilé Ibòmíì lèmi ò fi lọ.
ibòmíì.
Inú mi dùn pé lọ́jọ́ yẹn lọ́hùn, àwa tá a jẹ́ honourable l'Abuja, wọ́n pe oníkálukú pé ẹ wá sáyìn, ẹ dìka, ẹ filélẹ̀, ẹ bọ̀ síbòmíì lọ sí ADC. Mo ní láéláé, àwọn èèyàn mi tí wọ́n ní kí n ní òun nínú Unity Forum láti lè tún àwọn nǹkan kọ̀ọ̀kan sínú ẹgbẹ́ ni, wọn ò sọ pé kí n fi ẹgbẹ́ lẹ̀ kí n lọ sí Ilé ibòmíì.
ilé ibòmíì.
Ẹni tó bá sì ti tẹ̀lé mi, tó ti mọ bí òṣèlú tèmi ṣe rí, òṣèlú mi ò ń ṣe òṣèlú àtilébọ́lé, kò ń ṣe pé ká tàtàkù lọ sí òdì kejì. Mi kúrò nínú Progressive rí, AD ni mo ti bẹ̀rẹ̀, APC ni mo wà lénìí, ojú òpó kan náà ni mò ń tò tí mo sì ń bá lọ lọ di bá a ṣe wà yìí.
Tó ṣé gbogbo ẹ̀hónú yìí tí ẹ̀ ń dọ́gbọ́n ṣàlàyé yìí, ṣé wọ́n ti ṣẹlẹ̀ lórí?
Òun náà ló ẹ̀hónú yẹn, òun ló fa National Reconciliation Committee tí wọ́n kọ́kọ́ yàn pẹ̀lú ti bàbá Àkàndé látàbújá. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, kò ṣeé ṣe kí wọ́n fẹ̀sùn kàn yín lénìí, kò ṣeé ṣe káwọn èèyàn gbé ẹ̀hónú wá sọ́dọ̀ yìí pé Jíbọ́lá, ohun tó ṣe yìí ò dáa, àfi ká ṣe àtúnṣe, kẹ́yìn sọ pé eléyìí tá a ṣe ìdá ṣe mọ̀ pé ó ti di pé àgbọ́ra wáyé nìyẹn.
Kò sẹ́ń fẹ́ ṣàtúnṣe nìyẹn.
Tó bá wá rí bẹ́ẹ̀, àti ká pé ẹlòmíì tí ò ń sara gbólóhùn àsọ yẹn.
Tí òun ṣe rọ̀ tó tún jẹ́ tó tún jára ta.
Ó tiẹ̀ lè jẹ́rọ̀, ṣùgbọ́n kò gbúdọ̀ wà lára gbólóhùn àsọ yẹn.
Bẹ́ẹ̀ni, kó lè kí ìdájọ́ òdodo lè fìdí múlẹ̀.
Kó fìdí múlẹ̀. Ìyẹn ni ohun tó tún wá bá kéde dé committee tí Governor Akálà tí wọ́n ń ṣe.
Ẹnujọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, Òun náà ni pé àwọn náà ti dúró lórí pé nǹkan yìí ò gbọdọ̀ bàjẹ́, kò gbọdọ̀ bàjẹ́. Nígbà tí gómìnà àná kọ́lọ̀ ní fún wọn, ìyẹn Gọ́vnà Abíọ́lá Ajímọ̀bí, nígbà tí wọ́n wà lórí àlééfà tí ẹgbẹ́ yìí tó ọkọ rẹ̀ tó fi ń Tó ń dagun, tó ń tiri, àwọn náà ti gbìyànjú pé kíní yóò gbúdọ̀ lọ báyìí.
tó ń dagun.
Àwọn gan wà lára ẹni tó lẹ́hónú ńgbà yẹn, torí ohun tí wọ́n ń sọ ni pé wọn ò fi ojú òpó hàn àwọn
nínú ẹgbẹ́.
Nínú ẹgbẹ́, wọn ò sì kó àwọn mọ́ra tó àtàwọn èèyàn wọn. Gbogbo ẹ̀ náà kò sí eléyìí tá a rí yanjú mbẹ̀ tí ó fi di pé wọ́n gbé committee yẹn kalẹ̀. Ohun táwọn èèyàn wá ń sọ ńgbà yẹn ni pé committee tẹ́ gbé kalẹ̀, ṣé kò ń ṣe pé ẹ tún fẹ́ fi kó wa lómi ọbẹ̀ jẹ́? Torí ó ṣe bó ló ṣe òun ṣe mí, òun gbà mí, àti dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni. So òun ní ẹ̀hónú míì tó tún wà nílẹ̀ pé committee yẹn ń kọ́ o, committee gan ara àjà ló wà, bó o la ṣe wá fẹ́ kójà lọ pé kẹ́ ẹ parí ẹ̀. Ìyẹn náà tún wà ń bẹ̀ bẹ́ẹ̀. Ohun táwọn èèyàn sì wá ń sọ ni pé àníṣe ìgbìmọ̀ tẹ́ yàn láti wọ́ọ̀dù láti jọ́ kínní àná, tó jẹ́ pé kò kárí ilé, kò kárí oko, tó jẹ́ pé ẹgbẹ́ kan Ẹ ò sì lè fapá kan fò, kò ṣeé ṣe pé ìgbìmọ̀ yẹn ní kẹ́ ẹ tú dàálẹ̀, kẹ́ ẹ jẹ́ ká tún yàn.
ló fìsí. Kọ́kàn àwọn Lamist náà.
Bẹ́ẹ̀ ni, tó bá kàn wọ́n, ṣé bí gbogbo wa lájọ ṣiṣẹ́, tá a jọ dìbò, tá a jọ wọlé.
Ṣé Lamist ṣì wà báyìí?
Ẹ Lamist wà.
A rò pé ẹ ti papọ̀ dẹ́yọ kan ni.
Lamist ṣì wà. Béèrè tẹ́ yẹ kẹ́ béèrè ni pé ṣé Sàdákò wà?
Ẹ pajúdà o.
Ẹ náà ní ìpajúdà.
Ẹ torí méjì nìyí, èmi rò pé àti Sẹ̀nákò àti Lamist ẹ ti dẹyọ kan ni, ṣé bó ṣùṣù ọwọ́ nìyí?
Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún mi. Ìgbà tá a jọ ṣiṣẹ́, a jọ wọlé, bàbá jọ ń pé èèyàn máa ń ní ẹ̀ka ẹ̀ka nínú ẹgbẹ́ òṣèlú. Ohun tí ẹ̀ka kọ̀ọ̀kan wà fún ni pé láti gbìyànjú pé ẹ má tójú mi yàn mí mẹ́bọ.
Láti pé ibi tó ń ti ṣẹ̀ wá.
Ẹ̀hẹ́n, láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá mú apá o, ẹ kún tán o, kó lè tó wà. Láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ lè fárí apá kan kẹ́ ẹ dá kan sí. Láti jẹ́ ká mọ̀ pé àbá fọwọ́sowọ́pọ̀, nǹkan ò lè rọgbọ. Tẹ́ ẹ bá mú bí ẹ mú lọ́hùn, bó ṣe bí ẹ̀ka. Tẹ́ ẹ bá wo ìpínlẹ̀ Èkó láti ìjọ́ táláyé ti dáyé, Justice Forum wà, Mandate wà, abẹ́ òjijì kan náà ni gbogbo wọn wà, ṣùgbọ́n àwọn tó tò sí igun kọ̀ọ̀kan, wọ́n mọ reason tí wọ́n ṣe tò síbẹ̀, wọ́n mọ̀ dí. Wọ́n ní pé tí nǹkan bá délẹ̀, igun yìí nìkan, ẹ̀fún eléyìí náà nìkan, ṣe báyìí, ṣe báyìí, wọ́n sì ó sì ń jẹ́ fún wọn.
Ṣé bó ṣe wá ń lọ yìí pẹ̀lú ìgbìmọ̀ bàbá Kálà tí wọ́n fi Àlàó Akálà ṣe olórí ìgbìmọ̀ náà, ṣó sì ń tẹ̀yìn lọ́rùn ní igun ti Lamist?
Ṣe rí, tẹ́ bá wo ohun tí Gọ́vnà Akálà tí wọ́n gbìyànjú láti ṣe, kọ́kọ́ òun ni pé ká kọ́ gbọ́ra wáyé, ká mọ kí ni húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀, ká mọ kí ni àwọn nǹkan tó fa ìkùnsínú àti èdè àìyedè.
Ẹ̀yin ti sọ ń bí yìí pé àìpín dọ́gba ni.
Òun ni ìgbìmọ̀ yẹn sì ń ṣe. Wọ́n ti pè fún àkọ́ránṣẹ́ memo lóríṣiríṣi, wọ́n ti jókòó, wọ́n ti ṣèpàdé, wọ́n ti ṣe àkójọpọ̀ gbogbo ohun tí àwọn èèyàn sọ ń bẹ̀. Ṣùgbọ́n gbìmọ̀ yẹn ò ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan kan. Òun ni pé wọn ò lè tún ilé yẹn kí wọ́n túká, kí wọ́n lè tún tò.
Wọn ò lágbára ẹ̀.
Wọn ò lágbára ẹ̀.
National ló lágbára ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, àtòkè pátápátá wá, òun ni agbára yẹn ti wá.
So lílọ Àbújá wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé ó kún àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe. Nígbà tí wọ́n bá dé, àwọn máa gbọ́ bó bá ṣe rí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nísìnyí, ẹbí mi lẹ́ẹ̀kan pé ṣé mo wà láwọn ibì kan, tó bá tó àsìkò, tó bá tó àsìkò.
Ẹ̀kọ́ sojú mímu, torí pé níbi tí èmi náà dé lónìí pẹ̀lú ìwọ̀nba iye ọdún tí mo ti ṣe nínú ìgbìmọ̀ ti state, láti orí AD tó fi di orí AD
APC.
APC, tó fi dé APC, tó wá AC, ACN, APC, torí kò sí ìgbìmọ̀ eléyìí tí mi ò sí mbẹ̀ ní state.
Látilẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wò àti pé pẹ̀lú pé mo ti lọ sàbújá, mo ti bọ̀, kò sí bí wọ́n ṣe pín tí wọn ò ní pín irú wa sí. Tó bá tó àsìkò, Yorùbá ní tó bá tó àsìkò àtúntò.
Ẹ kú atótónu látàrọ. Ó túmọ̀ sí wípé Òkè Ògùn náà ẹ ń tẹ̀lé gbogbo bó ṣe ń lọ. Ògbómọ̀ṣọ́ ń tẹ̀lé, Ìbàdàn náà ń tẹ̀lé nínú ẹgbẹ́ òṣèlú APC.
Gbogbo wa. Irọ́ ní ohun tá a bá dìjọ wò.
Gígùn nígùn.
Nígùn nígùn.
Ní ṣókí, torí wípé ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n n ó ṣe ní part one and two ní ìjọ tí ẹ padà wá, ó níbi tá a lọ ń jọ yẹn. Ẹ ti ṣèṣàkóso rí nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ajímọ̀bí. Ǹjẹ́ lẹ lè sọ ní ṣókí ntẹ́ lè kọ́ gómìnà tí ń bẹ lóde báyìí, Ṣèyí Mákindé, ní bí ṣe ń bá a lọ yìí? Àwọn kan ní wọ́n ń gbé bẹbẹ lórí bẹbẹ, iṣẹ́ ń lọ ní rabaji gan. Àwọn kan ní owó tó ń yá ó ti ń ṣe bẹ́ẹ̀ pọ̀ jù. Àwọn kan ní iṣẹ́ yẹn kò lọ tó ń fà. Èwo ibo lẹ tò sí?
Òṣèlú ń gbogbo ẹ̀.
Good.
Òṣèlú ni. Nígbà tí gómìnà Ajímọ̀bí wà lórí àga, lójú àwọn tó wà opposition, kò sí ohun tó mọ̀ ṣe. Àbọ̀rọ̀ mi yẹ kẹ́ ẹ fi mọ̀ pé òṣèlú ni. Gómìnà Ajímọ̀bí, wọ́n ti dẹni ọ̀run lẹ́nìí. Ibi téèyàn bá sí, Ọlọ́run wà ńbẹ̀. Ó gbìyànjú, ó gbìyànjú. Èèyàn ò lè mọ̀ ọ́ rìn kó rí mọ́mí o.
Bẹ́ẹ̀ ni, èèyàn gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, bọ́tẹ́ ẹ bá wò iye owó tí gómìnà Ajímọ̀bí yá láàrin ọdún 8, àwọn ti yá láàrin ọdún kan. Tí ẹ bá sì wò dáadáa, kí gómìnà Ajímọ̀bí tó kúrò ńbẹ̀, wọ́n pariwo àwọn jẹ owó òṣìṣẹ́, wọn ṣe kíní, ṣùgbọ́n gbà tó fi kúrò ńbẹ̀, wọn ò jẹ òṣìṣẹ́ lówó. Owó sì wà ńlẹ̀ nínú àkáǹtì. Èmi ò mọ iye tó wà bọ̀, mo rántí pé fígọ̀ kan ó wà ńbẹ̀. Mo sì rántí pé gómìnà tó wọlé ńsìn, gómìnà Ṣèyí Mákindé, kò débẹ̀ kó sọ pé òun ò bá nǹkan kan nínú àkáǹtì. Ibi tó bá ti sọ bẹ́ẹ̀, ẹni tó bá sọ pé ó sọ bẹ́ẹ̀, kí wọ́n jẹ́ ká rí. Ṣùgbọ́n ohun kankan ni mo mọ̀.
Ó bẹ́ńbẹ́ ó bẹ́ńbẹ́.
Bẹ́ẹ̀ ni, ohun kan ni mo mọ̀ pé gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe lénìí, púpọ̀ nú ẹ̀ eléyìí tí gómìnà Ajímọ̀bí ti parí, ó ti ṣe sílẹ̀, táwọn dé tí wọ́n ṣiṣọ́ lójú ẹ̀ àbí tí wọ́n fi ṣe àṣekún láti lè jẹ́ kó parí, òun ni nǹkan tá a lè tọ́ka sí pé àwọn ti ṣe lénìí. Ìjọba ó máa ń lọ ni, òun ló fi jẹ́ pé wọ́n máa ń pe kíní kan ní continuity. Tẹ́ bá wò ó, Buhari náà ti parí àwọn iṣẹ́ míì tí Goodluck Jonathan ṣe, ṣùgbọ́n yẹ kéèyàn máa gbóríyìn fún ẹni tó bá yẹ kéèyàn gbóríyìn fún. Èmi nírètí pé mo nípinnu, ó dá mi lójú, mo sì ní gbólóhùn tí mo fẹ́ yá ìjọba tó wà lóde lé pé ohun tí wọ́n bá bá tí Ajímọ̀bí bá ṣe é lẹ̀, ó yẹ kí wọ́n gbóríyìn fún, ó yẹ kí wọ́n fi irú nǹkan bẹ́ẹ̀ kí wọ́n fi yìn ín.
Ṣé nǹkan tẹ́ ẹ ṣe kù tí Ajímọ̀bí ṣe kù tí wọ́n ṣe parí lẹ́yìn sọ pé ó yẹ kán gbóríyìn fún?
Bẹ́ẹ̀ni, eléyìí tí wọ́n ṣe kù tí wọ́n ṣe parí àti eléyìí tí wọ́n ti ṣe tí Ajímọ̀bí ti parí, ó jẹ́ pé àwọn ló lọ sísọ lójú ẹ̀.
Bí èwo? Ẹ irọ́, ẹ sọ ojú ìta gbangba láwa yìí.
Ńgbà corona dé, hospital àkọ́kọ́ tí wọ́n kọ́ lọ sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ibi tá a pè ní isolation center òun rèé o, ta ló kọ́? Ṣe bá Ajímọ̀bí ni.
Ó ti hùn gbogbo ẹ̀. Wọ́n ní ẹ pé wọn kó bẹ́ẹ̀dì sí, wọn kó kíní kan sí. Àá, èèyàn ti kọ́ lélẹ̀, ẹni tí ó bá gbénú ẹ̀ náà kó fi ohun tí ó lò ń bẹ̀ fi sí. Tí kò bá sílé yẹn lẹ̀ ń bẹ̀ ń kọ́ abẹ́ igi la kó bẹ́ẹ̀dì sí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì, wọ́n ní kíní móhùnmáwòrán tí wọ́n Security.
CCTV.
Wọ́n ní wọ́n tún sí lẹ́ẹ̀kejì tó ṣeé ṣe bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ nìkan ló ti la ojú òpó yẹn lẹ̀. Ẹ̀jẹ̀ agbóríyìn fẹ́ni tó ṣe é. Ìyẹn ò dín wa kù, ìyẹn ò sì yọ kúrò nù wa. Ó lè máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi táwọn èèyàn ti tọ́ka sí nígboro, gbogbo alamọ̀ bó ṣe ń lọ.
Honourable Bọ̀sún Ọládélé, ó dàbí ẹni wípé ẹ ti múra gbogbo ẹ̀ wá láti ẹ ti tó gbogbo bẹ́ẹ̀ ṣe tó dàálẹ̀.
Bí kúkú òkúta àná náà lè bí àná náà.
Ayẹyẹyẹyẹ, ojú òní tiwa lágbára Olódùmarè. Ẹ á mọ̀ọ́mọ̀ gbé yín wá lórí pé ẹ ti jẹ́ aṣòfin rí nípínlẹ̀ Ọ̀yọ́.
Kò sí wàhálà.
Ẹ dẹ̀ ti di àwọn ipò kan mú. Ẹ ti jẹ́ aṣòfin rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tẹ́ ẹ sojú ìpínlẹ̀ Ọ̀yọ́ kan nípínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ ẹ dẹ̀ tún ti di ipò mú ní ìjọba rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí adarí lára àwọn kọmíṣánná. A fẹ́ ṣàwọn ìwádìí kan lórí tó ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin tó fi jẹ́ pé àwọn bill míì tí àwọn aráàlú sọ pé no, tí ó fi fẹ́ mọ wá fẹ́ mọ yes, ṣùgbọ́n àsìkò gbà wá lé ní ìpè wa láìpẹ́.
Màá sọ fún yín nígbà tó bá tó àsìkò yẹn. Ohun tí mo sì fẹ́ ká mú lọ́wọ́ lónìí, ká fi sọ́wọ́ àlàáfíà wa, ká má bàa fi jẹun. Òun ní pé gbogbo aráàlú ló láṣojú l'Àbújá. Ǹjẹ́ wọ́n ń pe àwọn aṣojú wọn láti sọ fún wọn pé tẹ́ ẹ bá lọ báyìí ní kẹ́ ẹ dìbò lórí nǹkan báyìí?
Pé ṣé kìí ṣe pé ọmọ rẹ bí ara sọ kinní kan fún.